Bá a bá rí ẹni tí ayé ti kọ ewu lé lórí nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtẹ̀mí tí mò ń bá yín sọ̀rọ̀, àtẹ̀yin olóòtú wa, ewu náà ó ti fò yín dà o.
Àmín.
Ẹ lè gbá kó oníkúkú.
Àmín.
Ẹ lè rẹrù ẹlẹ́rù.
Àmín o.
Kò lè rí fún yín bí ọ̀tá ti ń fẹ́.
Àmín Jésù.
Ẹ̀mí tó gba Jésù là lọ́wọ́ Hẹ́rọ́dù yóò gbà yín làwọ́ lọ́wọ́ ogun ìdílé. Àwọn ẹ̀mí tó dẹ̀ fẹ́ máa fi àlá dààmú ayé rẹ, láti máa fi òwe ìnira àti ìpọ́njú hàn ẹ́, pé ènìyàn bá lálàá nísìnyí tó bá ń kó ata lójú oorun, tàbí tó ń gbé ẹyìn, tàbí tó ń ru igi, tàbí tí eégún lé, àbí tí omi yalé yípo, ogun àpẹẹrẹ burúkú nìyẹn. Ó ní bá wọn rírú àlá bẹ́ẹ̀.
Àmín o.
Nítorí náà, iṣẹ́ tá a rán Kristi wá ṣe nínú ayé ni wípé lọ gba àwọn ènìyàn tèmi là. Níbi tí àwa ènìyàn ta dára tó níjọ́ tí wọ́n ti ń ṣe oògùn owó olóòtú àti ìgbọ́rí pé nìkan lọ́ọ́ fi ẹkùn ṣe ènìyàn ṣáá ni. Gbogbo orúkọ ìjọ tó wù ká máa pe ṣọ́ọ̀ṣì nínú ayé kò dọ́run, kò sí ṣọ́ọ̀ṣì lọ́run. Mo rántí tá a bá ń kọrin kan pé à ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni, ilẹ̀ dídán àti ilé ẹwà, gbà gbogbo lásọ tógo rẹ̀ yóò ti dùn tó láti débẹ̀. Ó débì kan, ó ní ìjọ àkọ́bí ti òkè yóò ti dùn tó láti débẹ̀. Tó náà kọ́, Ọlọ́run ti ṣeṣẹ́ rẹ̀ tán. Tá a bá ń kọrin pé èmi pẹ̀lú wọn ni yóò kọ orin ayọ̀, ó tún kọrin lọ́run mọ́. Èyí tí Ọlọ́run tó ti wà tó ti rìkọ́ọ̀dù síbẹ̀, òun ayọ̀ ní ọ̀run jẹ́. Àjò láyé, à ń padà lọ sọ́run. Ìtumọ̀ Arábíà ń jẹ́ mọ́, ara bàbá kan ló bí wa, ṣùgbọ́n kì í ṣọmọ ìyá. Ara bí wa, ara ló bí wa.
Arábíà. Arábíà.
Dáṣọ pé wọ́n ní Oǹdó yìí níbi lúwẹ̀ ti ṣàn wá tẹ́ntẹ́n bí ṣàgbàdo ìgbó. Mo ní àkùkọ, mo lọ Ọlọ́run ṣàpọ́nlé ìran adìẹ láàrin gbogbo ẹyẹ, nítorí ríngìntònù ẹ̀ ó yin Ọlọ́run lógo. Nítorí pé èyí tí kò bá tí ì kọ́ dáadáa, á ní mo yin Ọlọ́run lógo. Èyí tó bá ti kọ́ dáadáa, á ní gbà gbogbogbò.
Wọ́n ní kọ́kọ́rọ́.
Àwọn bàbá wa kẹ̀ wọ́n ló sọ pé kékeré kò ń ṣe kékeré ke yọ mọ̀ pé ibi tá a lè ẹ wo tòlótòló ń gbà tá a mọ̀ tó sọ ní tòlótòló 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 tó sọ, ayé kúkú fi sọ́dọ̀ orúkọ. Mo gbàdúrà fún yín, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi yìí, wọn ò ní jí ẹgbẹ́ ká tó sọdún.
Àmín o.
Ogun tó máa dé bá ènìyàn tó máa kàn ẹ́ tí ò ní jẹ́ kó fayọ̀ sọdún, ogun náà ò ní dé ẹ lálejò. Ọlọ́run ti fi àwọn tó ń bínú ẹ, ó ti fi wọ́n bú, wọn ò lè bá ẹ. Ọlọ́run á sọ ẹ́ dafẹ́fẹ́, ò ní ṣe é mú. Ọlọ́run á sọ ẹ́ di iná, ò ní ṣe é gbámú. Ayé kì í dá kó má láyé dèrú. Bí Nàìjíríà ṣe tóbi tó yìí, abiyamọ tó bí wèrè wà ń bẹ̀, abiyamọ tó bí gómìnà, tó bí head of state, tó bí senator wà ń bẹ̀. Ìwọ ló máa gbàdúrà fún wọn lọ́ọ́ máa yéye ọ̀tọ̀ lọ́ọ́ máa àdúrà. Ọmọ wa ò ní ṣe ọmọ ìpè. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ bí Jésù ọba tàbí fún wa. Dìde, ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí fún wa.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́, àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, bí ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Mo tún dé bí ìṣe mi láti máa fún yín láwọn ọ̀rọ̀ tó ṣàǹfààní gbọ́ léyìí tẹ́ ò máa wò lójú ìwòran yín lónìí. Ó tún yàtọ̀, ó yà lára ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ pé lọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó ìkọ́lé ẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ǹjẹ́ lónìí ẹ máa gbóhùn lẹ́nu bàbá tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣé, olótù.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n wò wá, wọ́n fẹ́ mọ̀ púpọ̀ nípa yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé àkọ́kọ́ rèé tí wọ́n ń bá yín pàdé. Orúkọ yín sá?
Ẹ ṣé, olótù. Èmi ní Primate Emmanuel Adeolu Adeseha JP, former CAN chairman, Ondo East Local Government, Ondo Kingdom, Ondo State, Nigeria.
Bàbá, a rí i pé ẹ kúndùn láti máa kọ orin ẹ̀mí, bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run fi yín ṣe alákòóso ìjọ ẹ̀, síbẹ̀ ẹ máa ń kọ àwọn orin oríṣiríṣi. Mọ̀ pé ẹ tún ti lórin oríṣiríṣi tẹ́ ẹ tún kọ fáwọn èèyàn bọ́dún ṣe ń parí láti fi mú wọn ró, láti fi ta wọ́n jí, àti bá a ti ń wọnú ọdún tuntun. Bẹ́ẹ̀ mo mọ̀ pé ẹ ti láwọn ọ̀rọ̀ àmọ̀ràn lọ́lọ́kan òjọ̀kan fáwọn èèyàn ìlú àti fún ìjọba pàápàá, fáwọn tí ń darí ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oṣù December ní ń tán lọ yìí. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ ṣé, olótú. Ẹ ṣe rí ẹ̀bùn ẹ̀mí, ó dàbí fìtílà tí kò ṣeé gbé pamọ́ sí abẹ́ tábìlì. Òun ni nípa ti ẹ̀bùn ẹ̀mí yẹn. Orin tí mo máa kọ á pé mẹ́ta. Ìkíní, a ti fọmọ kan fún wa, a ti fọmọ kan fún wa o, ìrísí ọmọ náà ó dàbí sínú o, ìrísí ọmọ náà ṣe ló dàbí ọjọ́. A ti fọmọ kan fún wa o, a ti fọmọ kan fún wa o, ìrísí ọmọ náà ó dàbí sínú o, ìrísí ọmọ náà ṣe ló dàbí ọjọ́. Tá a bá wo ohun tí ìwé máa sọ fún wa nínú ìwé Àìsáyà orí 9, ó sọ àlàyé fún wa pé a ó fi ọmọ kan fún wa, a ó bí ọmọ ọkùnrin kan fún wa, ìjọba yóò wà léjìká rẹ̀, a máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Ọba ayérayé, Ọmọ aládé àlàáfíà. Ó ní ìjọba yóò bí sí, ó ní ìjọba rẹ̀ kò ní nípẹ̀kun. Kristi náà ní àkókò bíbí rẹ̀ ń súnmọ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá kan tí Ọlọ́run fún àwa ènìyàn láti máa kíyèsí, àtẹni tó gbàgbọ́, àtẹni tí ò gbàgbọ́. Mo rò ó pé ó yẹ ká ti gé owó tá a máa ya Jésù sí ní ilẹ̀ Ísírẹ́lì. Ó yẹ ká ti gé owó tá a máa ya Ànábì Muhammed sí ní ilẹ̀ Arabia. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé kò rí bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run fúnra rẹ̀ mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìrántí, nítorí Mùsùlùmí kò lè ṣe kó má ṣe ìrántí ọjọ́ ìbí Ànábì Muhammed sallallahu alaihi wasallam. Bákan náà náà dẹ̀ tún ṣe ọjọ́ ìbí Jésù Kristi olùgbàlà aráyé. A wá rí wípé adùn tó wà ní ọjọ́ ìbí Kristi olùgbàlà aráyé ni wípé Ọlọ́run fẹ́ràn rẹ̀ láàrin àwọn òjíṣẹ́. Ó ṣeé ṣe kí Ọlọ́run pọ́n sọ́tún pọ́n sósì ká sọ pé Ànábì Muhammed náà jí dìde.
Jésù Kristi olùgbàlà náà jí dìde, a ti mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀, a ti mọ̀ pé òun ló ní nǹkan ẹ̀. Ṣùgbọ́n kì í ṣàyè fún àwọn kan ní ọ̀wọ́ tiwọn. Gẹ́gẹ́ bí igi inú igbó nísìnyí, a rí igi tó wúlò fún jíjẹ nípa èso, a rí igi tó wúlò fún lílà nípa pé ká fi ṣọ̀ṣọ́ kọ́ńbọ́ọ̀dù, ilẹ̀kùn, àfikànlé, àfiṣe àfimọ́ oníkálukú ohun tí baba dá sáyé kò sí èyí tí ó ṣàìlú wúlò. Ṣùgbọ́n àjíǹde Kristi àti bá a ṣe bí ó yàtọ̀ gédéǹgbé. Jésù dẹ̀ wá sínú ayé, kò níyàwó, kò lọ́mọ, kò ní church. Iṣẹ́ tó wá ṣe ni pé ó ti rí wípé Ọlọ́run ti gbé iṣẹ́ rẹ̀ kalẹ̀ nínú ayé, tòun ní pé kò ń dàbí abomirin fún irúgbìn tí a ti gbìn. Ìyẹn ni a fi fún Jésù ní òrìkì kan pé akiri ṣoore. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí ni a fi ìrántí pé à ń rántí bíbí Jésù.
Ìyẹn Kérésìmesì.
Ìyẹn tá a pè ní Kérésìmesì. Ọjọ́ tá a bí ìyẹn la pè ní Kérésìmesì. Ọjọ́ tó pé ọjọ́ 8 la pè ní ọdún tuntun. Bí ló tilẹ̀ jẹ́ pé láti inú ògbólógbòó láti bọ́ sí tuntun. Ìyẹn ni Bíbélì fi sọ̀rọ̀ kan pé bí májẹ̀mú láéláé kò bá lábùkù, a kì bá wá àyè fún tuntun. Ẹ rí i pé inú ògbólógbòó yẹn ni ògbólógbòó ọdún tó ń lọ, àbí Jésù níbẹ̀. Ṣùgbọ́n nígbà tó pọ́jọ́ kẹjọ, ó bọ́ sí ọjọ́ kìíní ọdún tuntun mìíràn, gẹ́gẹ́ bí a ṣe ń retí ọdún 2024. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tí inú yín máa ń dùn sí ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹ kì í bínú ọ̀rọ̀ Ọlọ́run tàbí àwọn tó ń sọ wípé ayọ̀ la ó fi la ọdún yìí já.
Àmín.
Orin mi kejì ni pé níwọ̀n ìgbà tí a gbúrò bá ṣe bí Jésù, ẹ rí i pé ṣe làwọn áńgẹ́lì lọ tí wọ́n lọ ṣòfófó fún àwọn olùṣọ́ àgùntàn níbo tí wọ́n ti ń ṣọ́ agbo àgùntàn wọn ní pápá pé ìròyìn ayọ̀ la mú tọ̀ yín wá, a bí olùgbàlà fún yín lónìí tí ń ṣe Kristi Olúwa nílùú Dáfídì. Wọ́n sì ṣàlàyé fún wọn, ìyẹn là ń pè ní Christmas light lénìí. Ìràwọ̀ rẹ̀ ń tàn wàyí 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 lójú sámà. Ìràwọ̀ yẹn làwọn amòye tọ̀ débi tàbí Jésù Olùgbàlà sí. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé nígbà tí àwọn áńgẹ́lì Ọlọ́run mú ìròyìn yẹn wá, wọ́n náà sọ pé ẹ má bẹ̀rù nítorí a mú ìhìnrere ayọ̀ ńlá fún yín wá tí ń ṣe ti ènìyàn gbogbo. Nígbà tí àwọn áńgẹ́lì yìí tí wọ́n rí gbogbo ẹ̀rù yìí lójú sánmà, tí wọ́n wá tí wọ́n rí tí wọ́n ka kúrò bí ìgbà tá a bá wo fíìmù wọn, ẹnìkan wá, ẹ jẹ́ ká lọ tààràtà sí Bethlehem láti lọ wo ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí wọ́n dé ìlú, wọ́n yọ̀, wọ́n bọ́ ba yọ̀. Ṣùgbọ́n Bíbélì sọ pé ara ọba yẹn kò lélẹ̀, nítorí pé èmi mọ̀ pé kí ìgbàgbọ́ tó wá sínú ayé, àwọn nǹkan kan làwọn bàbá wa ọgbọ́n kan àti ìmọ̀ kan ni wọ́n fi ń ṣe ètò ìlú. Ètò ìlú tí wọ́n sì ń ṣe nígbà náà, lóòótọ́ wọ́n lè máa lo ẹ̀mí òrìṣà, wọ́n lè máa lo oríṣiríṣi àwọn òrìṣà tá a rí nínú ayé lénìí, àmọ́ agbára Ọlọ́run ló ń tọ́ wọn lọ́nà. Ọba yẹn ti gbọ́ nínú odù Ifá pé bàbá bó ṣe jọba yìí, alágbára ọmọ kan ń bọ̀ tó jẹ́ pé tó o bá ṣọ́ra, ìjọba rẹ ò ní jẹ́ nǹkan níwájú ọmọ náà. Alágbára ọmọ ní àsọtẹ́lẹ̀ tá a ti tẹnu àwọn wòlíì sọ látọjọ́ tó ti pẹ́. Ara Hẹ́rọ́dù gbóná lórí ọ̀rọ̀ yẹn. Ó wá béèrè lọ́wọ́ àwọn onímọ̀ràn rẹ̀ wípé kí ni kí n ṣe? Wọ́n ní kó ka gbogbo ẹni tó wà ní orílẹ̀-èdè. Ọmọ tá a báyìí ti ń bí, a máa wo ìràwọ̀ rẹ̀. Ìyẹn ni wọ́n wà lórí ẹ̀, tó sì jẹ́ pé wọ́n ní Jósẹ́fù sì dìde pẹ̀lú Màríà aya rẹ̀ tó tóbi fún oyún láti lọ kọ orúkọ. Bíbélì gan jẹ́ ká mọ̀ pé ó jẹ́ ìkọ orúkọ kínní ní àkókò tí ọba náà jọba. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó ń jẹ́ olórí ilé wa lórí yìí ni wọ́n máa ń gbé oríṣiríṣi òfin jáde.
Policy.
Bẹ́ẹ̀ ni o, policy wọn. Nígbà tó dẹ̀ tó àkókò tí Ọlọ́run dẹ̀ mú ìlérí iṣẹ́ wọn ní nígbà tí ọba ìgbọ́ wọn ní ara rẹ̀ kò lélẹ̀ pé wọ́n ti bí olùgbàlà. Áá, àwọn amòye yẹn wá, wọ́n wá wọ́n ń yọ̀, wọ́n ń ṣe wá ní à òun náà ṣe tán. Bíbélì sọ fún wa pé ó ń béèrè lẹ́sọ̀lẹ́sọ̀, ṣùgbọ́n ara rẹ̀ kò lélẹ̀. Wọ́n wá bá wọn ṣàdéhùn pé tẹ́ ẹ bá ti lè máa bi tí wọ́n bí ọmọ yẹn sí, ẹ wá sọ fún mi kémi kó lè lọ forí balẹ̀ fún un. Èrò ọkàn Hẹ́rọ́dù ni pé tóun bá débẹ̀ wọ́n máa pa Jésù. Ṣùgbọ́n nígbà tí àwọn amòye yẹn ń lọ, Olúwa sọ fún wọn lójú àlá nígbà tí wọ́n dọ̀dọ̀ Jésù, tí ìràwọ̀ yẹn dúró tí ò rìn mọ́, tó dẹ̀ ń ṣáná wáì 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 lójú sánmà. Wọn ni, ẹ jẹ́ ká wo agbègbè yìí. Bọ́n ṣe ń wo agbègbè yẹn, wọ́n dẹ̀ rí Jésù tá a ti fọ̀jáwé pẹ̀lú ìyá rẹ̀ tó dùbúlẹ̀ sí ibùjẹ ẹran. Wọ́n ta Jésù lọ́rẹ. Èkíní tú àkàṣù rẹ̀, ó mú wúrà jáde, ó ta Jésù lọ́rẹ wúrà. Èkejì mú tùràrí láti inú àkàṣù rẹ̀.
Ìkẹta mú òjíá. Àwọn ohun mẹ́tẹ̀ẹ̀ta tó ń fi ta Jésù lọ́rẹ yìí ó ní ìtumọ̀. Wúrà fi hàn pé ọba lọmọ yìí, tùràrí fi hàn pé wòlíì Ọlọ́run ni, òjíá fi hàn pé àlùfáà Ọlọ́run ni. Orin tí mo máa wá kọ láàrin ibẹ̀ ni pé ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ bí Jésù ọba tàbí fún wa. Dìde, ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí fún wa. Bẹ́ẹ̀ ni ó ní àwọn amòye sọ pé ẹ jẹ́ ká lọ tààràtà sí Bethlehem, ká lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n sì rí Jésù, wọ́n ta lọ́rẹ lójú àlá nígbà tí wọ́n sùn, torí ilẹ̀ ṣú wọn ò lè lọ. Ọlọ́run kìlọ̀ fún wọn lójú àlá pé ẹ má padà sọ́dọ̀ ọba yẹn o, ẹlẹ́tàn ọba ni. Kí la fi mọ̀ pé lóòótọ́ àwọn amòye gba bèmí wọn lọ? Ṣùgbọ́n láàrin àkókò yẹn Ọlọ́run rá Hẹ́rọ́dù níyè, kò rántí mọ́. Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi, gbogbo ẹni tó ń robi sí ẹ, tó lóòní la ọdún ìjà, tàbó lóòní ṣoríire, àbó òní rí àlàáfíà, àbó òní jẹun ọmọ, àbó òní lẹ́mìí gígùn, gbogbo wọn ló máa fi tẹ̀lẹ̀ rìn.
Àmín.
Ìmọ̀ wọn lórí ẹ ní ọ̀nà tó lòdì sí ìṣẹ̀dá rẹ yóò di asán. Torí Ọlọ́run rá Hẹ́rọ́dù níyè, odidi ọdún 2 lọ́lọ́run rá níyè, a máa gbárí papapapapa, ah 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 ah. Ṣùgbọ́n ńgbà tó dàárín òru lọ́lọ́run ṣì níyè pé pẹ̀lẹ́ o, ṣé báwọn amòye mẹ́ta wá sọ́dọ̀ rẹ̀ ń bí? Wọn ò padà wá mọ̀nà. Ló bá lọ sí ìwé ìgbàlejò, àwọn olóyìnbó ń pè ní visitors book, ló bá rí i pé ó pé ọdún 2 tí wọ́n ti ní wọ́n ń bọ̀ tí wọ́n wá. Ó ní èmi hà di ẹlẹ́tàn ọba bí. Ẹ jọ, kí ni Ọlọ́run pé ọba yẹn tẹ́lẹ̀? Ó ní ẹlẹ́tàn ọba ni. Ó ní èmi kẹ́ ẹ má padà sọ́dọ̀ rẹ̀ mọ́. Òun fúnra rẹ̀ wá ronú pé ṣé èmi ni mo wá kéré lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n wá ń parọ́ fún mi tí wọ́n wá mọ́? Ó wá ní kan bẹ̀rẹ̀ sí máa pa gbogbo ọmọ ọdún 2 jálẹ̀, wọn ò rí Kristi pa o. Àwa má rí ìdí dẹ̀ lọ́lọ́run. Ọ̀nà mẹ́fà ni àwọn wòlíì Ọlọ́run sàsọtẹ́lẹ̀ nípa máa bí Jésù. Gbígbà tá a sọ pé nǹkan àwọn olóyìnbó pé nǹkan ní zigzag. Ẹ rí i pé wọ́n bí Jésù Bethlehem, wọ́n gbé sá lọ sí Judea, wọ́n gbé lọ sí Nazareti, wọ́n gbé lọ sí Galilee, wọ́n gbé lọ sí Jerusalem, wọ́n tún wá gbé lọ sí ilẹ̀ Íjíbítì. Nígbà tó máa wá tó àkókò tí áńgẹ́lì dódẹ̀ wá ń sọ fún Joseph pé gbé ọmọ yẹn máa lọ bí báyìí, wọ́n fẹ́ pa, gbé ọmọ ẹ. Rí i pé bí aráyé ṣe ń ṣe ìwádìí tiwọn lọ́lọ́run ń la ọ̀nà ìgbàlà. Gẹ́gẹ́ bí Bíbélì ó ní Olúwa mọ ọmọ bó ti ń yọ àwọn ènìyàn rẹ̀ kúrò nínú ewu. Bá a bá rí ẹni tí ayé ti kọ ewu lé lórí nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtẹ̀mí tí mò ń bá yín sọ̀rọ̀, àtẹ̀yin olóòtú wa, ewu náà ó ti fò yín dá o.
Àmín.
Ẹ lè gbá kó ní kúkú.
Àmín.
Ẹ lè rẹrù ẹlẹ́rù.
Àmín o.
Kò lè rí fún yín bí ọ̀tá ti ń fẹ́.
Àmín Jésù.
Ẹ̀mí tó gba Jésù là lọ́wọ́ Hẹ́rọ́dù yóò gbà yín làwọ́ lọ́wọ́ ogun ìdílé. Ẹ rí àìmọye àwọn ọmọ tí Hẹ́rọ́dù pa, ṣùgbọ́n kò rí Jésù pa, nítorí pé iṣẹ́ ta ni kó wá ṣe. Òun ní ìwé ẹkún Jeremáyà fi sọ fún wa pé ta lẹni tó ń wí tó sì ń ṣẹ nígbà tí Ọlọ́run kò pàṣẹ. Ẹ̀ẹ́dẹ̀ tó wá rí i pé àwọn bàbá wa tí Ọlọ́run fi ìmọ̀ hàn ní ìgbà tí ìgbàgbọ́ ti ṣẹ̀, oríṣiríṣi orin tó wà lẹ́nu wọn ló sọ pé ayọ̀kún ọkàn wa lónìí àbí ọmọ ọba, ọ̀pọ̀ àwọn ogun ọ̀run sọ ibi rẹ̀ lónìí, ẹ̀yọ́ Ọlọ́run dènìyàn ó wá jókòó láyé. Ẹ rí i pé àwa nìkan lọ́lọ́run mọ̀ tó mí sí tá a di alààyè ọkàn. Ìmísí yẹn la fi ń pàfọ́ọ̀mù oríṣiríṣi lénìí, nítorí wípé a yàtọ̀ sí ẹni tí Ọlọ́run fẹnu dá, a yàtọ̀ sí ẹni tí Ọlọ́run pàṣẹ pé kélé wà, omi wọ́jọpọ̀, iyẹ̀pẹ̀ farahàn, koríko kó hù, òfurufú kó yí báyìí, òṣùpá kó ṣe báyìí. Tènìyàn kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ lé wa lórí ni. Ìdí nìyẹn táwa náà ẹ rí pé sáàmù kan sọ pé oníkílè ènìyàn tí wọ́n fi ń ṣèrántí rẹ̀ àti ọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀ wò, ìwọ sáà lólẹ̀dẹ̀ jẹ́ lọ́jọ́ Ọlọ́run lọ, ó fògo àti ọládéládé, ó mú jọba iṣẹ́ ọwọ́ rẹ̀, ó fi gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó wá ka àwọn àgùntàn, màlúù, ẹranko ìgbẹ́. Lóòótọ́ lónìí ẹ wo gbogbo ohun tá à ń gbádùn nínú ayé, ohun tí Ọlọ́run dá ni. Ọlọ́run ò bá wa jẹran, Ọlọ́run ò bá wa lógi, Ọlọ́run ò bá wa lo irin, Ọlọ́run ò bá wa lo yẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn òkúta tó dá fún wa la ti ń yọ sìmẹ́ǹtì, nínú àwọn igi tó dá fún wa la ti ń kan oríṣiríṣi gbogbo ohun tá a ṣe. À ń kẹroplane lẹ́ni, à ń ṣe oríṣiríṣi ọkọ̀, iṣẹ́ ìyanu. Àwọn ẹranko, àwọn ẹyẹ ojú ọ̀run gan, wọ́n ń wo àwa ènìyàn gẹ́gẹ́ bí ẹni ọ̀tọ̀. Ṣùgbọ́n ohun tẹ́lọ́run fi jù wá lọ ní ikú. Ẹ dẹ̀ rí i pé tá a bá ti sùn, ojoojúmọ́ la máa ń rìnrìn àjò. Ẹni tó lu abá dá padà á lóun lálàá. Ẹlòmíì á tójú oorun dójú ikú, ẹlòmíì á tipò àládépò àìsàn. Mo gbàdúrà fún ẹ, ò tí ì fẹ́ kú, ò ní tójú oorun dójú ikú, ò ní tipò àládépò àìsàn.
Àmín.
Àwọn ẹ̀mí tó dẹ̀ fẹ́ máa fi àlá dààmú ayé rẹ, láti máa fi òwe ìnira àti ìpọ́njú hàn ẹ́ pé ènìyàn bá lálàá nísìnyí tó bá ń kó ata lójú oorun, tàbí tó ń gbé ẹyìn, tàbí tó ń ru igi, àbí tí eégún lé, àbí tí omi yalé yípo, ogun àpẹẹrẹ burúkú nìyẹn. Ò ní bá wọn rírú àlá bẹ́ẹ̀.
Àmín o.
Nítorí náà, iṣẹ́ tá a rán Kristi wá ṣe nínú ayé ni wípé lọ gba àwọn ènìyàn tèmi là. Níbi tí àwa ènìyàn ta dára tó, níjọ́ tí wọ́n ti ń ṣe oògùn owó olóòtú àti ìgbọ́rí pé ẹnìkan lọ fi ẹkùn ṣe ènìyàn ṣáá ni. Nítorí wọ́n ti gbà pé ènìyàn mà dára ò, pé tá a bá fi gọ́ṣẹ́ á wúlò. Ṣùgbọ́n mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi, ò ní bọ́ sọ́wọ́ àfiniṣètùtù ọ̀la o.
Àmín, àmín.
Mo lóò ní bọ́ sọ́wọ́ àfiniṣètùtù ọ̀la, torí àwọn kan wọ́n fi ènìyàn ṣètùtù ọ̀la. Àwọn oníṣègùn á pè wọ́n sọ́tún, pè wọ́n sọ́tún, tẹ́ bá ṣe báyìí, kò sẹ́ni tó ń ṣe lè tàn. Oníbèlì sọ pé tó bá fẹ́ di ọlọ́rọ̀ ọ̀la máa bọ́ sínú ìdẹ́kun èṣù pẹ̀lú wèrè ìfẹ́kùfẹ́ fọ̀ tí ń pani lára, tí ń rìnìyàn sínú ègbé. Ṣùgbọ́n ó sọ fún àwa tá a jẹ́ tọlọ́run, ó ní ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, ó ní èrè ńlá ni. Ó là ó mú nǹkan wá sáyé, ó ní kò dẹ̀ sóhun tá a máa mú lọ. Ṣùgbọ́n tá a bá ti ní aṣọ tá a dẹ̀ lóúnjẹ, oníkẹ́jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Ó nítorí àwọn tó fẹ́ di ọlọ́rọ̀, wọn a máa bọ́ sínú ìdẹkùn èṣù. Òun ló fà á lé àmì yẹn máa mú ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run, àmì yẹn máa mú odidi pásítọ̀, á mú wòlíì, á mú àlùfáà, á mú rẹ́fẹ̀rẹ́ǹ, á mú bíṣọ̀bù, gbogbo ènìyàn. Ọ̀pọ̀ ẹwà àwọn ọmọ kéékèèké tí à ń gbọ́ oríṣiríṣi sí, owó ni wọ́n ń wà, wọ́n ń wá owó. Owó náà tí wọ́n dẹ̀ ń wá yẹn, Bíbélì ti sọ fún wa pé gbòǹgbò ohun búburú ní agbára Ọlọ́run. Owó tó máa wó wa láyé tá a tún wó wa lọ́run, àní bá wọn ná.
Àmín o.
Torí náà, iṣẹ́ Kristi ní aràn wá ni. Ọlọ́run dìídì gbé dìde, ó mú ẹ̀mí sí inú rẹ̀ pé lọ sí inú ayé. Ẹ rí i pé Jésù kì í ṣe ẹni tí ènìyàn sorun ẹ̀. Tá a bá ń pa ìtàn, wọ́n mọ ìtàn ìdílé bàbá wa Anabi Muhammed, wọ́n mọ ìyàwó ẹ̀, wọ́n wọ àwọn ọmọ ẹ̀. Tí Jésù ò rí bẹ́ẹ̀. Jésù ò bímọ, kò kọ́lé, kò ra mọ́tò, kò tilẹ̀ ṣe ohunkóhun kankan. Ilé Ọlọ́run ló ń lọ káàkiri káàkiri káàkiri, a máa ṣèwòsàn. Iṣẹ́ tá a ní kó wá ṣe nígbà tó dẹ̀ pẹ́, ara àwọn ènìyàn Ọlọ́run náà tán tí ń sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀, tí wọ́n ń kéde rẹ̀ pé ó ń bọ̀, ń bọ̀, àwọn náà ló tún jẹ́rìí máa ń gbà tó dé. Kò sẹ́ni táyé òṣèlè bínú ẹ. Mo gbàdúrà fáwọn tó bá ń bínú ẹ, Ọlọ́run fúnra rẹ̀ yóò fi ẹ̀mí pa wọ́n lẹ́nu mọ́.
Àmín.
Nítorí abínú ẹni ní kìnìún. Ṣùgbọ́n nígbà tí òjíṣẹ́ Ọlọ́run tó lọ táyé dìtẹ̀ mọ́ láti gbé sínú ihò, Ọlọ́run sọ àwọn kìnìún yẹn dọ̀dẹ̀. Bẹ́ẹ̀ làwọn kìnìún ilé ayé rẹ̀, Ọlọ́run yóò lù wọ́n lé rẹ̀rẹ̀kẹ́, yóò ka ihín àwọn ẹni ibi. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé wíwá sáyé Kristi fún ìgbàlà ẹ̀mí gbogbo ènìyàn ni. Ẹ wá wò ó nísìnyí, gbà tán kàn mọ́gi tán, tán ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ tí Jésù fi ra gbogbo ẹ̀dá kò lè sọnù, kò lè sọnù. Ẹ̀jẹ̀ tí Jésù fi ra gbogbo ẹ̀dá kò lè sọ agbára nù. Ẹ̀jẹ̀ náà kò lè sọ agbára nù rárá rárá rárá, kò lè sọnù, kò lè sọnù. Ẹ̀jẹ̀ tí Jésù fi ra gbogbo ẹ̀dá kò lè sọ agbára nù. Ẹ̀jẹ̀ tirẹ̀ yẹn pé ó jẹ́ ẹ̀jẹ̀ tí a yà sọ́tọ̀ látọ̀run wá, tí kì í ṣe ẹ̀jẹ̀ látara ènìyàn. Òun la fi ra gbogbo ayé padà. Torí ẹ̀jẹ̀ yẹn ni Kéènì gbà ní ara Ébẹ̀lì tó pákú, tí Ọlọ́run sọ fún Kéènì pé ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń pè mí níhò ilẹ̀. Ẹ̀jẹ̀ ńlá rán Jésù wá láti wá fi rà wá padà, kí àwọn ìlérí ayọ̀ Ọlọ́run kó lè máa ṣẹ. Gẹ́gẹ́ bí èmi tí mo ń bá yín sọ̀rọ̀ nísìn, nígbà tí oníkálukú bá tọ́lọ́wọ́ bá pé olúkúlùkù, ó ní ẹ̀bùn ẹ̀mí tá a máa fún pé ìjọ tọ́lọ́run pè ẹ́ sí, ìwọ ló lórí ibẹ̀, orúkọ báyìí ni kò sọ. Nígbà tó ló wá pé bàbá wa Moses Orímọládé tún ọ̀là ṣe, ó ní kó pe ìjọ yẹn ní Kérúbù, ìjọ Kérúbù àti Séráfù. Nígbà tó ló wá pé bàbá wa Babalọ́lá, ó ní kó pe ìjọ yẹn ní ìjọ àwọn apostoli, Christ Apostolic Church, àwọn apostolic Christi. Àwọn kan di apostolic, àwọn kan Holy Apostolic, àwọn kan Apostolic Faith, lóríṣiríṣi ìjọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tó pe bàbá Ọ̀ṣọ́fà, ó ní kó pè ní Celestial Church, ìjọ mímọ́ látòdì ọ̀run wá. Gbogbo ohun tó bá ti jọ mọ́ pé orúkọ Ọlọ́run mímọ́ ni, but aláìmọ́ là wa.
Ìhun ní ìwà àbínibí fi ń gbé ẹlòmíràn nínú wa wọ̀ láti máa fi àmúlùmálà kún iṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ wípé àrékérekè kò lè ṣe kó má wà, ló sọ pé èmi mọ àwọn ẹni tèmi, àwọn ẹni tèmi sì mọ̀ mí. Nígbà tí Kristi wá sí ayé, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ló mọ̀. Kódà ó ń sọ fáwọn ọmọ ẹ̀yìn, ó ní wọ́n máa pa òun, ó ní wọ́n máa ṣe gbá, ó ní wọ́n máa ṣe, but nínú gbogbo ohun tó sọ, kò sí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ó dẹ̀ tún sọ fún wa pé òun máa jí dìde. Kódà nínú Bíbélì, ó ní bí Jónà ti gbé ọ̀sán 3 àtòru 3 nínú ẹja, ó ní bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn kò ní ṣàì gbé ihò ilẹ̀. Ẹ mọ̀ pé ẹja tó gbé Jónà, ẹ̀mí ni ó ń gbé lọ síbi tí ẹ̀mí darí ẹ̀ sí. 3 nights 3 days ni Jónà gbà nínú ẹja. Ó jẹ́ ọ̀sán 3 àtòru 3, tá bá ní ká máa kà á, ó jẹ́ ọjọ́ kẹrin. Ẹ rí i pé ẹja wa lọ pọ̀ Jónà, ìlú tó lóun ò lọ yẹn, ibẹ̀ lẹja lọ pọ̀ sí. Jónà dẹ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run tí a fi sínú ọkàn rẹ̀, ó sọ láì wọṣọ. Ará ìlú dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Kristi náà, nígbà tí wọ́n dẹ̀ kàn má gbélébùú, wọ́n sọ kalẹ̀ lọ sí ipò òkú. Àwọn bàbá wa ní Oǹdó, wọ́n máa ń pe ètò kan, wọ́n ní bàbá ìsìn fún òkú, ẹni tí ó ṣètò ìsìn fún ìsìnkú ènìyàn. Tá a bá wo Bíbélì, á rí i pé bàbá Símíọ́nì, Joseph ará Arimathea, òun ni Jésù yàn gẹ́gẹ́ bí bàbá ìsìnkú rẹ̀. Kí ló ṣe yàn? Jésù lọ sọ́dọ̀ rẹ̀ tó ló jẹ́ ọmọ ẹ̀yìn Jésù ní kọ̀kọ̀, ó dẹ̀ jẹ́ olówó. Ó ní bo ní burial ground ẹ̀ wà? Ó mú Jésù lọ síbẹ̀. Jésù lòun lòun máa sùn síbí. Ó nítorí àwọn ìjọba yìí máa pa òun. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀rì ẹ̀ lòun máa sùn. Ó ní tí wọ́n bá ti pa òun, tí wọ́n bá ti wà lórí àgbélébùú, ó ní wọ́n máa kàn án má àgbélébùú, tí wọ́n máa kàn án má àwọn olè. Ó ní kó lọ tọrọ òkú òun. Ìyẹn rò pa, báwo la ṣe lè lọ tọrọ òkú ẹnìkan? Dédé sọ pé ẹnìkan sì armed robbery, ìjọba lọ fẹ̀yìn ẹ̀ tí àgbálétí òkun, wọn wá ní kàn lọ tọrọ òkú ẹ̀ pé family. Jésù ní kó lọ síbẹ̀. Ó ní nígbà tí ó kù bí ọjọ́ bíi mélòó, ó lóun pé àwọn ọmọ ẹ̀yìn pé kán lọ, wọ́n rí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹni tán so mọ́lẹ̀ tẹ́nìkan kò gùn rí. Pé tẹ́ bá ti ń tu, tẹ́ bá ní kí ló dé, oníkẹ́ sọ pé Olúwa ní fi ṣe, ó ní wọ́n sì máa jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ ni Pílátù máa jọ̀wọ́ òun lọ́wọ́ fún ẹ. Ọ̀rọ̀ náà ṣe kàyéfì fún Joseph ará Arimathea. Tòótọ́ gbà tán kan Jésù máa gé, ó dẹ̀ lọ bẹ̀ lọ́jọ́ yẹn gangan. Ó lọ bá Pílátù pé kó jọ ọ̀rẹ́ òun lọkùnrin, ẹ yọ̀ǹda òkú ẹ̀ fún un. Ó dẹ̀ ní kó máa mú lọ. Ṣé ẹ mọ̀ pé ìyẹn kéré? Ó wá ronú pé òun ò kì í ṣe kápẹ́ńtà, báwo ló fẹ́ yọ ẹni tán ti fi irin kàn mọ́ igi? Àmọ́ bó ṣe débẹ̀ tó ṣèkì ẹ̀ báyìí, ọwọ́ yọ, ọwọ́ kejì yọ, ẹsẹ̀ tán gbé léra wọn ó yọ. Ó wá gbé Jésù. Àwòrán tó fi gbé Jésù yẹn, mo rí ní Jerusalem. Mo fẹ́ rà á, ṣùgbọ́n wọ́n kọjá owó tó wà lọ́wọ́ mi, tó ló níwọ̀nba òṣùwọ̀n owó tá a gbọ́dọ̀ mú dání. Níbi tó ti gbé Jésù, tó gbé ọwọ́ òṣù, ọwọ́ gbogbo ẹ̀ wà lára ẹ̀. Irú àwọn àmì wọ̀nyẹn, àkọọ́lẹ̀ Jésù ni. Ìjọba, àwọn ènìyàn kan tó wá lọ bá ìjọba pé àpẹ́yìn pẹ̀lẹ́ o, ọkùnrin ẹlẹ́tàn ni o, gbogbo ìhàlẹ̀ rẹ̀ ọwọ́ ti bá a ti pa, ó lóun máa jí dìde, ẹ lọ ṣọ́ ibojì rẹ̀, ẹ rán àwọn ọmọ ogun lọ síbẹ̀ o. Kọ́ máa tẹ̀sí wa máa wá máa fún wa ní oríṣiríṣi, kan máa wá máa dàgbàdo fún wa lọ́jọ́ iwájú, kan máa máa fà ígà pé àìgò fún wa o.
Wọ́n máa fáwọn èèyàn lè rí jẹ.
Ẹ wọ́n wá lọ síbẹ̀. Nígbà tí Kristi máa jí dìde, áńgẹ́lì jókòó lórí slab. Àwọn ìjọba pàápàá, katapila ò tí ì sí ńgbà náà, erin ni wọ́n fi fa ọta pẹlẹbẹ tán lọ dáàbò ibojì Jésù pé tó bá tilẹ̀ máa jí dìde, kó má rí ibi gbà. Wọ́n dẹ̀ fi èdìdì dì í. Ṣùgbọ́n nígbà tí áńgẹ́lì Ọlọ́run débẹ̀, áńgẹ́lì yẹn wọṣọ fún, ó jókòó lórí ọ̀tá yẹn, ọ̀tá yẹn sún gẹ̀rẹ̀ níbi àláwàsì tó máa gba Jésù. Ní àkókò yẹn, gbogbo àwọn ológun yẹn, Bíbélì sọ fún wa pé wọ́n dákú, wọ́n dàbí òkú. Nígbà tí ojú wọn wálẹ̀, wọ́n ní wọ́n fi ìbẹ̀rù sá kúrò ní ibojì. Wọ́n wá lọ sọ́dọ̀ ìjọba pé ọkùnrin alágbára ni ó ti jí dìde o. Àwọn wá sọ fún wọn pé ẹ má tó bẹ́ẹ̀, á dì tìjú fún ìjọba pé ìjọba ṣàṣetì tàbí ṣàṣedànù lórí ẹnìkan. Ẹ sọ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá lóru, wọ́n wá jí gbé lọ. Àwa ń dẹ̀ níkẹ̀, a ó bá baálẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní wọ́n sì yí baálẹ̀ lọ́kàn padà. Bíbélì sọ̀rọ̀ kan bẹ̀ pé wọ́n sì fún wọn ní ọ̀pọ̀ owó. Ẹ má jìyà owó tẹ́ ẹ gbà yìí o, ṣùgbọ́n a ó yí baálẹ̀ lọ́kàn padà.
Bribery.
Ó ń ṣẹlẹ̀ lónìí. Ìjọba kan sọ níjọ́sí, ó gbé ètò kan kalẹ̀, ìjọba àná, ó ní gbogbo òṣìṣẹ́ ìjọba yunifásitì, láì ṣe pé kí orúkọ wọn, kí gbogbo pàtíkúlà wọn kan wà nù kínní, pé wọn ò gbọdọ̀ sanwó oṣù fún wọn. Ìjọba tó wà ń bẹ̀ nísìnyí, ó lóun mú yẹn kúrò ń bẹ̀ pé kán máa bá ìjọba wọn lọ, kán dòmìnira. So gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ìran kan lọ, ìran kan ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láéláé. Mo wá fẹ́ kẹ́ ẹ mà nísìnyí pé bá a ṣe ń ṣọjọ́ bí Jésù, tá à ń ṣọjọ́ bí Anabi Muhammed, àṣọjọ́ bí tán bí Ògún o, àmọ́jọ́ tán bí Ṣàngó o, àmọ́jọ́ tán bí Ọya o, àmọ́jọ́ tán bí Ọ̀sanyìn o, àmọ́jọ́ tán bí Ṣàpọ́nwà o, àmọ́jọ́ tán bí Lẹ́rùn o, Àmọ́jọ́ tí wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òrìṣà gbogbo tí àwọn bàbá wa ń bọ lónìí o, ṣùgbọ́n tọlọ́run wà ní ìrántí.
Ọ̀rúnmìlà.
Ó ní a ó sì wàásù ìhìnrere káàkiri gbogbo àgbáyé fún ẹ̀rí, nígbà náà ni òpin yóò dé. Wíwá sáyé Jésù láti wọn á ràn wá lọ́wọ́ ni. Kò wá mú ohun ọrọ̀ kan, kò sí nǹkan tá a lè sọ pé ohun ìní Jésù rèé. Ṣùgbọ́n lónìí gbogbo wa, ta ló ní wá báyìí? Jésù Kristi. Ṣọ́ọ̀ṣì tá a kọ́, ta ló ní? Jésù Kristi. Gbogbo orúkọ ìjọ tó wù ká máa pe ṣọ́ọ̀ṣì nínú ayé kò dọ́run. Kò sí ṣọ́ọ̀ṣì lọ́run. Mo rántí tá a bá ń kọrin kan pé à ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni, ilẹ̀ dídán àti ilé ẹwà, gbà gbogbo lásọ tógo rẹ̀ yóò ti dùn tó láti débẹ̀. Ó débì kan, ó ní ìjọ àkọ́bí tí òkè yóò ti dùn tó láti débẹ̀. Tí náà kọ́, Ọlọ́run ti ṣeṣẹ́ rẹ̀ tán. Tá a bá ń kọrin pé èmi pẹ̀lú wọn ni yóò kọ orin ayọ̀, ó tún kọrin lọ́run mọ́. Èyí tí Ọlọ́run tó ti wà tó ti rìkọ́ọ̀dù síbẹ̀, òun ayọ̀ ní ọ̀run jẹ́. Àjò láyé, à ń padà lọ sọ́run. Ìdí nìyẹn wọ́n ti pé Jésù sọ̀kalẹ̀ rí ipò kú. Ní ìjọ́ kẹta ó jí dìde, ó re òkè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Bàbá Olódùmarè. Ibẹ̀ ni yóò ti ṣe ìdájọ́ ààyè òun òkú. Ọwọ́ ọ̀tún tó jókòó yẹn, Ọlọ́run fún láwọ́ọ̀dù pé lórúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀. Torí náà wíwá sáyé Jésù fún ìgbàlà ẹ̀mí wa ni. Gbogbo wa gbọ́dọ̀ gba Kristi gbọ́, àti Kírísítẹ́nì o, àti Mùsùlùmí o, gbogbo wa, torí tiwa lọ́lọ́run ṣe rán Kristi wá sínú ayé láti ra ayé padà kàlàáfíà kó jọba. Ẹ wo nísìn, ìran tá a wà nú ẹ̀, ìran ayọ̀ ni. Ìyọkuyọ̀ ló ń pa wá. Ayé inú àgàn òdùn tó yìí. Nígbà náà dẹ̀ sọ pé láyé inú àwọ̀ wọ́n ń jẹ wọ́n mu, ìkún omi dé o, ó gba gbogbo wọn lọ. Àwa ń yọ̀ báyìí, ayọ̀ ló kù fólúkúlùkù wa. Ìjọba wo ló ẹ̀sẹ̀ sọ pé ọpẹ́lọpẹ́ òun lòún la títì, ọpẹ́lọpẹ́ òun lòún dá tẹlifíṣàn, ọpẹ́lọpẹ́ ọgbọ́n Ọlọ́run ojoojúmọ́ ló ń pọ̀ sí i. Àwọn kan sì tó ń mú ọgbọ́n mìíràn bọ̀, èyí tó tún máa dùn ju bá a ṣe wà yìí. Ẹ̀rí ìlérí ayọ̀ ni.
Wọ́n ti ń ṣe rọ́bọ̀tì oríṣiríṣi báyìí.
That is all. Ìlérí ayọ̀ ni Kristi wá ṣe nínú ayé kí ìlérí Ọlọ́run kó lè ṣẹ, nítorí pé Ọlọ́run ti sọ pé èmi yóò bá àwọn ènìyàn mi dá májẹ̀mú tuntun.
Èyí tí ó jagun, èyí tí ó máa
Ìdí nìyẹn nígbà tí Olúwa pè mí, mo ní bàbá, kí lorúkọ tá a máa pe ìjọ yìí? Wọ́n ti sún mi kàn gírí báyìí, ó ti kèmí nìkan. Olúwa ní kí n pè ní ìjọ Kristi ti májẹ̀mú tuntun.
New Testament.
Bẹ́ẹ̀ ni o, orin méjì la máa ń kọ fún ìjọ yẹn. Ee o ee, ayé tuntun dé o, ee o ee, ayé tuntun dé o, New Testament, New Testament, tọ̀run sọ̀kalẹ̀ wá ò sáyé. Ìlérí Ọlọ́run ni. Gbogbo ìjọ ló lórúkọ yẹn, gbogbo ìjọ ló ní ìlérí yẹn. Ọ̀dọ̀ ẹnìkan ló ṣáà máa gbà wá, ṣùgbọ́n àwa kọ́ ni Kristi, àwa jẹ́ ikọ̀ rẹ̀. Ẹ̀rí Jòhánù, ó lèmi kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán mi gẹ́gẹ́ bí ẹni tí yóò lu aluporo ìmọ́lẹ̀ yẹn. Ó wá ṣeni láàánú pé ńgbà tí Jésù dé sáyé, tí ìyanu bẹ̀rẹ̀ tán, lọ béèrè lọ́wọ́ Jòhánù, kò lè fi ọwọ́ sọ̀yà fún Jésù mọ́. Ó ní ẹ lọ béèrè lọ́wọ́ Jésù. Ọ̀rọ̀ yẹn bí Jésù nínú. Ọ̀rọ̀ yẹn bí Jésù nínú. Ibi tí èèyàn ti lè mọ̀ pọ̀rọ̀ yẹn bí Jésù nínú ni pé nígbà tí wọ́n ní kàn lọ béèrè pé ṣé ìwọ ló ń bọ̀ tàbí ká máa retí ẹlòmíràn, ó wà ní ṣálàgbà Jòhánù ló rán yín wá. Ah, ẹni tó tààró lé mi lórí tó dẹ̀ mọ iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ olókè. Ó wá pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó pè wọ́n padà sáàrin èrò, ó wá ṣe ìyanu. Ó ní ẹ lọ sọ fún alàgbà pé arọ ń rìn, afọ́jú ń ríran, a mú àwọn aláìsàn láradá. Jésù sọ pé òun, àmọ́ nígbà tó gbọ́ pé wọ́n bẹ́ orí Jòhánù, ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ó jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ ọjọ́ yẹn Jésù wá fi pàṣán rẹ̀ na Jòhánù lẹ́yìn ikú rẹ̀. Ó ní Jòhánù, wọ́n bẹ́ rí ẹ, kílẹ̀ lọ ń wò? Ó ní ìhòhò. Ó ní wòlíì ju wòlíì lọ ní Ísírẹ́lì. Èèyàn gbọ́dọ̀ họ́nà aṣíwájú, ó dẹ̀ gbọ́dọ̀ họ́nà ẹni tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. That is why táwọn olóyìnbó fi sọ pé you and I. Ó yẹ ká sọ pé I and you.
Me and you.
Ṣùgbọ́n Bíbélì kẹ́ tó ń sọ pé ká fọ́tọ̀ ọmọ ẹnìkejì wa síwájú. Kò sí bá a ṣe ṣiṣẹ́ ètò, à ń ṣe fóònù lọ, à ń ṣe fídíò lọ́wọ́ báyìí. Ibi àwọn kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀, káwọn kan tó máa fọgbọ́n kún. Ọgbọ́n tán dẹ̀ fi kún, Ọlọ́run ló ń fi kún. Àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ń kú, ọgbọ́n yẹn ń dọ̀tun sí, ọgbọ́n yẹn ń dàgbà sí, ìmọ̀ yẹn ń dàgbà sí. Inú iṣẹ́ Ọlọ́run ìmọ̀ ń di púpọ̀. Láyé àtijọ́, ta ló kí la lọ ń wá, kí ló fẹ́ lọ wàásù fún nínú tẹlifíṣàn, kí ló fẹ́ wá lọ rédíò? Ṣùgbọ́n nígbà tó tó àkókò báyìí, àwa rí pa kíní máa ta, ó máa wúlò, ó máa ń pò kìkì. Béèyàn kan fẹ́ ṣe nǹkan sí, tó bá ti lè sanwó ẹ kéré o.
A fẹ́ ṣe ìgbéyàwó ọmọ wa nígbà báyìí báyìí báyìí, ẹgbẹ̀rún ènìyàn lè gbọ́. Láyé àtijọ́ kí wàá máa pariwo kiri, wàá máa kọ lẹ́tà, wàá máa ṣe. Nísìnyí báyìí ṣe láyé ń táìpù lójú fóònù tí ìrìn àjò hàn send ẹ, eléyìí tá à ń ṣe lọ́wọ́ sí ojú kan láti ṣe báyìí, send ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹni tó bá jẹ́ tọlọ́run ló máa wò ó. Ẹni tí ò bá jẹ́ tọlọ́run, àní bá mi pa kí ní ẹ̀jáde àwọn òjíṣẹ́ Ọlọ́run máa parọ́ oríṣi gbogbo àwọn onírọ́ gbogbo. Ṣùgbọ́n àwọn ẹni tí ẹ̀mí tẹ̀mí ni wọ́n máa ṣe. Òun ló jẹ́ kọ́lọ́run sọ pé èmi máa àwọn ènìyàn mi, àwọn ènìyàn mi sì mà mí, àwọn tó bá sìn mí wọn ò ní ṣaláì sìn mí lẹ́mí àti òtítọ́. Ẹ ṣé olótùú, God bless you.
Ẹ ṣeun púpọ̀ bàbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa Kérésìmesì, àwọn kan sọ pé kò tiẹ̀ yẹ kí Kìrìsìtẹ́nì máa ṣe Kérésìmesì. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní torí pé ọjọ́ yẹn kọ́ lọ́jọ́ tí wọ́n bí Jésù. Wọ́n ní kì í ṣe ìyẹn nìkan. Wọ́n ní Máàsì tá ń sọ yìí, wọ́n lóòṣà kan ni ní Róòmù, pé kò yẹ kí àwa máa gbé gẹ̀gẹ̀ nígbà tó yẹ pé a lè ṣe eégún ilé bàbá wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kò yá máa ṣe eégún èèbó. Ẹ gbọ́ bó nìyẹn ti rí.
Òrìṣà ta ló fẹ́ sọ ibi tó ti wá? Ṣùgbọ́n a mọ ibi tí Christian ti wá, a mọ ibi tí Muslim ti wá, adẹ̀rí pọ̀rọ̀ Ọlọ́run ni. Òun sọ lẹ́ẹ̀kan pé à ń ṣe ìrántí ọjọ́ ìbí Jésù, à ń ṣe ìrántí ọjọ́ ìbí Anabi Muhammed. Èmi ìwo lẹ tún fẹ́ ṣe? Àwọn Ògún yẹn náà, àwọn èèyàn ni wọ́n àrán wọn wá ni. A fún wọn lórúkọ bá ṣe sọ pé wòlíì Elijah, wòlíì Mose, wòlíì Daniel, wòlíì Samuel, àwọn Dáfídì, àwọn kìnnìkan, àwọn Jeremiah. So gbogbo nǹkan wọ̀nyí pọ́n sọ pé a má ṣe, a gbọ́dọ̀ ṣe torí pé àwọn ló mú ẹ̀sìn wá. A ti gba ẹ̀sìn yẹn látọ̀dọ̀ wọn. Ìtumọ̀ Arábíà ń jẹ́ mọ́, ara bàbá kan ló bí wa, ṣùgbọ́n kì í ṣọmọ ìyá. Ara bí wa, ara ló bí wa.
Arábíà.
Dáṣà pé wọ́n ní Oǹdó yìí níbi lúwẹ̀ ti ṣàn wá tẹ́ńtẹ́ń bí ṣàgbàdo ìgbó.
Arábíà.
Nígbà tí wọ́n báyìí máa pètàn, ó ní bàbá mi ní ẹgbẹ̀rún ìyàwó, ó ní ṣùgbọ́n iṣu kan ló fi ń bọ́ wọn. Ṣé tí wọ́n pé iṣu kan tó fi ń bọ́ wọn yẹn ni agbára tọ́lọ́run fọkùnrin. Then obìnrin, ara wọn lolúwa ti ń perform. Àwọn kọ̀ǹpútà tẹ́ rí nísìn, ẹ wo gbogbo ohun tá a connect mára kó tó di pé iṣẹ́ ibẹ̀ sí ṣe. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣiṣẹ́ rẹ̀. Ókè, àwa ń sọ̀rọ̀ nísìn, ṣe bẹ́ẹ̀ ẹranko náà bára wọn lò pọ̀, wọ́n bímọ. Àwọn ẹyẹ wọ̀nyí tí wọ́n bá wà lórí ìsàbà, wọ́n wúwo tó yẹ kẹ́yìn ẹyin wọn fọ́. Ṣùgbọ́n Ọlọ́run á sọ wọ́n di afúyẹ́. Wọ́n á dẹ̀ wà lórí ẹyin yẹn, èmi ọjọ́ 17, èmi ọjọ́ 21, èmi ọjọ́ 18. Nígbà tí wọ́n bá máa gbéra sókè, tí kú ò bá pa wọ́n ni o, torí ohun tó bá ti wà lórí ìsàbà, ìjàmìnà lè pa, olè lè ṣan, ejò lè ṣan, olè lè gbé lọ. Tí ìyẹn ò bá ti ṣẹlẹ̀, á jáde, akọ́mọ rẹ̀ jáde. Ọlọ́run máa ń ṣe ìyanu níbẹ̀ yẹn. Kò sí Olúwa lòun lè mú ọmọ jáde láti inú àpáta. Ẹ jẹ́ ká máa wò yẹn pé wọ́n sọ pé kò yẹ ká ṣe ẹ̀yin torí Christmas, torí kìnìún kan dẹ́ nípa pé ẹ̀yin kì í ṣọjọ́ ìnú abí Jésù. Kò sí ètò kan wá pẹ̀lú wọn yẹn. Ojú mi labí lágbájá, ìtàn ni. Ṣé ìwọ gan gbàdúrà kó ṣògo ni? Nígbà tá a sọ pé Ọlọ́run fẹ́ bá wa ṣe májẹ̀mú tuntun, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ronú wípé ìlérí tuntun yìí, ìlérí tuntun la mà pé ó yẹ ká mú láti ọdún ògbólógbòó, kí a yọ ọjọ́ kẹjọ rẹ̀ kó bọ́ sí ìbẹ̀rẹ̀ ọdún. So wọ́n gbé jáde ni pé ògbólógbòó ọdún yìí, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo rántí orin wa kan, ó ní ọdún lọ sópin o, oòrùn rẹ̀ múra láti wọ̀, mo bẹ̀ ọ́ bàbá, má jẹ́ kí n bá oòrùn rẹ̀ wọ̀. Nítorí pé tọ́dún yìí bá ti lọ sópin nísìnyí, ó parí nìyẹn.
Ó tán nù.
Ọdún tuntun tún wá nìyẹn. Tó bá Ìdòwú àmọ́dún sìn, á tún máa dágbére, á máa fọ ọgbọ́n wo 24 bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lọ. Ojoojúmọ́ lọ́jọ́ ń kọjá. Wọ́n ní ọlọ́jọ́ ń kọjá, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá sùn lọ. Sóòkun a máa sọ pé kò yẹ ká ṣe é. Wọ́n kí la fẹ́ wá fi rántí Ọlọ́run? Kí la fẹ́ fi rántí Ọlọ́run?
Wọ́n rán ọmọ ẹ̀ wá.
Bó ti gbogbo oore tí Ọlọ́run ṣe fún wa, ṣé kò yẹ ká tiẹ̀ ya àkókò kan sọ́tọ̀ fún ọdún Ọlọ́run ni? Olótù.
Ọ̀rọ̀ ni.
Ó dà, wọ́n sọ̀rọ̀ ní pé ẹ̀yin òrìṣà ni kinní kan ni. Ní ọjọ́ tá a pè lọ́jọ́ Pentecost, kì í ṣọjọ́ ọdún ìgbàgbọ́. Ọdún òrìṣà ni wọ́n ṣe ń gbà yẹn. Wọ́n ò fi ìgbà yẹn ni pé oníkálukú gbọ́dọ̀ fi ilé ẹ̀ sílẹ̀ kó wọ́n lọ síbi tí wọ́n ti ń ṣe. Jésù dẹ̀ ti lọ. Àwọn ọmọ ẹ̀yìn láti lọ rẹ́ǹtì yàrá òkè lótẹ́ẹ̀lì Tó wà ní agbègbè ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan yẹn, àwọn lọ kóra wọn jọ síbẹ̀, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ò bá wọn ṣe òrìṣà yẹn. Ẹ̀mí Ọlọ́run wọlé tọ̀ wọ́n lọ, gẹ́gẹ́ bí Joel ti wí, èyí tó ṣe nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2, pé nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì, ìró ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó.
Yàrá òkè.
Ẹ̀là ahọ́n bíi tiná yọ sí wọn, ó pín ara rẹ̀, ó bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Èdè tí wọ́n ń sọ nísìn, anytime tó bá ní alàgbà ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o, ah, máa ní
Fásùgbà.
Fásùgbà ló ń sọ̀rọ̀ yẹn. Ṣé àwọn pé nípa ohùn ni mo fi mọ̀ ẹ́?
Bẹ́ẹ̀ni.
Nípa ohùn ni Maria fi mọ̀ pé Jésù ló ń bá òun sọ̀rọ̀, torí Jésù sọ pé Maria, ah, ó ní Ràbónì, ó fẹ́ di Jésù ní má ti fọwọ́ kàn mí, torí èmi kò tí ì lọ sọ́dọ̀ bàbá, ṣùgbọ́n lọ sọ fáwọn ọmọ ẹ̀yìn mi kí mo ti jí dìde. But ohun tákùkọ bá kọ́ ń bí, òun ló máa kọ́ ń lu òyìnbó. Igbe tí àgùntàn bá ń ké ń bí, òun ló máa ké nílùú òyìnbó. Igbe tí màlúù bá ń ké ní Nàìjíríà, òun ló máa ké ní Amẹ́ríkà o. Igbe tí ẹyẹ ayé kò tọ́ bá fi ń sọ̀rọ̀ níbí, àwọn wọ̀nyẹn bàbá fún wọn ní ringing tone tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ rántí pé a ṣe program kan lọ́jọ́ kan, mo ní àkùkọ, mo lọ́lọ́run ṣàpọ́nlé ìran adìẹ láàrin gbogbo ẹyẹ, nítorí ringing tone ẹ̀ ó yin Ọlọ́run lógo. Nítorí pé èyí tí kò bá tí ì kọ dáadáa, á ní mo yin Ọlọ́run lógo. Èyí tó bá ti kọ dáadáa, á ní gbá gbogbogbò.
Wọ́n ní
Àwọn bàbá wa kẹ̀ wọ́n ló sọ pé kékeré kò ń ṣe kékeré ke yọ mọ̀ pé ibi tá a lè ẹ wo tòlótòló ń gbà tá a mọ̀ tó sọ ní tòlótòló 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 tó sọ, àyè kúkú fi sọ́dọ̀ orúkọ. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? So a gbọ́dọ̀ ní àkókò Sáàmù orí 8, ó ní Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Àwọn tí a fi àtàpàkò dìbò fún tó wà ní ipò ọlá lẹ́ni, ṣé ogún bàbá wọn ni?
Pínpín.
Ẹ ṣe bí wọ́n kàwé débẹ̀ ni, wọ́n dẹ̀ lo oríṣiríṣi ọgbọ́n láti lè rí i pé àwọn fẹ́ dé ipò yẹn. Ìyẹn tí Olúwa báyìí ti sọ pé kó débẹ̀, wọ́n á announce ẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì, ẹ̀mí ènìyàn àtọwọ́ ẹ̀bọ́ kó tẹnu dénú ipò ìyẹn, ò dẹ̀ ní kó má débẹ̀. Ìdájọ́ ni. Gbogbo àwọn ọlọ́rọ̀, àwọn olówó, àwọn ẹ wo nísìnyí tá a bá ń sọ wọ́n ní lọ́dọọdún là ń fún Júdásì lépè, Júdásì olè, Júdásì olè, ó fi Jésù hàn, olè nítorí owó, olè. A ti sọ pé Pílátù ọ̀dájọ́ oró, ojú tì ẹ́ o Jésù. Ọdọọdún orúkọ tiẹ̀ ló gbà yẹn. Ṣóun nìkan ni adájọ́ lákòókò yẹn ni? Júdásì kẹ̀dẹ̀ ní akọ́pọ̀ ní láàrin àwọn ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀. Báwo ni àríkèrèkè ṣe balẹ̀ owó tó dẹ̀ wá gbà kò dẹ̀ lè ná. Ó kábàámọ̀ fúnra ẹ̀ ló lọ da owó yẹn dànù. Ìdáwó tó da owó náà, ṣé ó yẹ kó padà sílé? Ó tún lọ pokùnso.
Lọ para ẹ̀.
Èmi ń gbàdúrà fún wọn tó ń gbọ́ mi, ẹni tó bá ti lóun máa dìde ogun sí ẹ, ọwọ́ ara ẹ̀ báyìí la fi ṣe ra ẹ̀. Torí mo rántí olóṣèlú kan, wọ́n ní ẹ má mà bá wọn jà, fúnra wọn náà mà fúnra wọn lóògùn jẹ. Ẹni tó kọrin yẹn sí ṣèlú dẹ̀ fúnra ẹ̀ lóògùn jẹ gbẹ̀yìn.
Káì.
Ẹ̀rí so gbogbo nǹkan báwo pé ká má yin Ọlọ́run, ká má ya ọjọ́ kan sọ́tọ̀ forúkọ Ọlọ́run, ògógóró ló ń pa àwọn tó sọ bẹ́ẹ̀. Òye ni òye wọn ṣe báwọn àbá rí ìgbà táwọn náà sọ pé Ọlọ́run ó ṣé o, bàbá ó ṣé o, tí ìyàwó mi bímọ láyọ̀ àti àlàáfíà. Ẹ ó ní mo jó láìsí ìlù, ṣebí ayọ̀ ló dé. Wọ́n ní ẹni tó bímọ, wọ́n lọ́mọ ní òsì, wọ́n lẹ́ni tí ò bímọ, wọ́n lọ́mọ ní òsì. Ẹni tí ò bímọ yẹn ti bẹ̀ sí kó ọmọ ọlọ́mọ jọ ńgbà tó wà láàyè tó ti ń ṣoore fún wọn. So tó bá wá kú, èmi máa ṣọmọ màmá èmi, ẹlòmíà ló máa rọpọ́n sí ẹlòmíà, ṣùgbọ́n kí màmá yẹn lọ dá wà, kó má fa ènìyàn mára, àákànkú gbẹrẹwu. Òwe ẹni tí ò bímọ ọmọ ní òsì yẹn kò ní lè ṣẹ mọ́ lára.
Akànkú jífà.
Nítorí náà, tí a ò bá máa fi àkókò kan sílẹ̀ tá a lè máa yin Ọlọ́run lógo, kò dáa. Kí ló dé tá a rántí Monday? Kí ló dé tá a rántí Tuesday? Kí ló dé tá a títí dọjọ́ ìsinmi? Ẹ̀ẹ́dẹ̀ wá wà àwọn bàbá wa nígbà tí wọ́n fún gbogbo ọjọ́ lórúkọ. Wọ́n ní Monday wọ́n lọ́jọ́ Ajé, wọ́n ní Tuesday wọ́n lọ́jọ́ Ìṣẹ́gun, wọ́n sọ bẹ́ẹ̀ títí ń gbò máa dọjọ́ Friday, wọ́n ní ọjọ́ Ẹtì, wọ́n wá pé ọjọ́ Saturday ní ọjọ́ Àbámẹ́ta, wọ́n wá pé ọjọ́ ìsinmi ní ọjọ́ Àìkú.
Àìkú.
Kristi tó wá jí dìde, ẹni tá a gbé sínú wò ní ọjọ́ Friday tó dọjọ́ Sunday tó jí dìde, ṣé kò ti da àìkú?
Ó dá àìkú.
Ẹ̀hẹ́n, so kí ló dé? Ṣebí àwa fúnra wa bímọ nígbà tí àwọn bàbá wa ń bọ̀ òrìṣà, tí Ọlọ́run fi ọmọ náà pa wọ́n lẹ́kún, tí wọ́n wá ronú tán ní wo ẹjẹ́ apàtì Ifágbèmí, Ifá ṣe kinní kan tì, ẹ sọ pé eléyìí kò ní kú.
Kò kú mọ́.
Ẹ jẹ́ ẹni ká sọ pé eléyìí ò yúgbó, eléyìí kò sọkọ, Ọlọ́run dá ẹ sí, eléyìí ò bọ́, eléyìí má ẹ àti orúkúrúkú bẹ́ẹ̀.
Dá ìsí. Dá ìró.
Ẹlòmíì pé ọmọ rẹ̀ lókúta nígbà tán sọ bẹ́ẹ̀ ṣe bá ṣẹ́gun.
Àṣẹ tó Olúwa, mo dúpẹ́ o, mo dẹni tí ọmọ wà lẹ́yìn rẹ̀. Wọ́n ní ẹni tí ọmọ bá sin ló bímọ.
Bímọ.
Ẹ̀rí pàdúrà òbí títí dọjọ́ kú ni lórí ọmọ. Tó náà ká sọ pé kò yẹ ká máa lo Jésù, kò yẹ ká máa ṣọdún, kò yẹ ká máa ṣe máàsì ni ọdún òrìṣà ni, kò rí bẹ́ẹ̀ o. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ṣèsọjí yẹn, yé gbogbo àwọn tó wá wọ òrìṣà yẹn, ebi wọ́n lọ síbẹ̀. Ìmísí yẹn gbé oníkálukú wọn kúrò níbi tí wọ́n ti ń bọ òrìṣà. Ó ní gbogbo àwọn ènìyàn láti orílẹ̀-èdè gbogbo, àwọn ará Parthia, Media, Elamu, Mesopotamia àti àwọn Dokia, àwọn Arabia, àwọn oní wọn gbọ́, wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ní èdè wọn nípa èyí tá a bí wọn. Ó ní ha sì ṣe gbogbo wọn. Ó ní ṣùgbọ́n àwọn ẹlẹ́gàn sọ pé wọ́n yóò ní ọtí wáìnì tuntun ni wọ́n mu. Pétérù ń wò wọ́n. Pétérù wá dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù pé wá, kò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣẹ. Ìgbẹ̀yìn ayé la wà yìí, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ ṣẹ. Adùn ìgbàgbọ́ ń pọ̀ sí ni, adùn mùsùlùmí ń pọ̀ sí ni. Àgbẹ̀dọ̀ máa ẹrú ẹbọ ọpẹ́ ní ìyìn sí Ọlọ́run, ẹbọ ọpẹ́. That is why ní àkókò tí a bá pe ìgbà ọyẹ́ báyìí, ẹ rí i pé tá a bá jí láàárọ̀ kùtù, tá a bá yán, kí ló ń jáde lẹ́nu wa? Èéfín.
Èéfín ni.
Ẹ̀rí ìyìn Ọlọ́run ni. Kò sóhun tí ẹja ń yin Ọlọ́run bí ò tiẹ̀ sọ̀rọ̀, adédé tọ́ sókè inú odò gbúwà, àwọn ẹlẹ́jà aláwà ń bẹ̀ yẹn. Àwọn ewúrẹ́ wọn gbà mí, wọn adédé bẹ́, wọn abẹ́ sókè, wọn abẹ́ sódò. Àwọn ìgbà míì wọn ewu ẹdìẹ, iyẹ̀pẹ̀ lẹ́dìẹ fi ń wẹ̀, ó dẹ̀ mọ́ ju pẹ́pẹ́yẹ lọ. Tó náà pé káwọn má yin Ọlọ́run, a gbọ́dọ̀ ìyìn rẹ̀ ló mú inú rẹ̀ dùn tó fi ń fún wa ní àwọn ọmọ olóríire. Ọmọ olóríire kan ní ẹni ìdílé ẹ̀ báyìí, bàbá ẹ̀ ò jáde ní tẹlifíṣàn rí, wọn ò mọ̀ pàápàá, but orúkọ pé Fásùgbà yẹn, pé nǹkan kan rere ní Ifá yẹn ṣe lákòókò yẹn, á yọ̀ǹda fún nígbà yẹn. Ọlọ́run máa ń yọ̀ǹda fáwọn Ògún náà, sọ Ògún, Ògún gbè yìí, Ògún bí yìí, Ògún ṣe gbá, Ṣàngó ṣe tọ̀hún, Ifá ti tọ̀hún, Ọ̀sán yìí bẹ́lẹ̀ yìí, à ń ṣe nígbà yẹn, à ń fi àyè rẹ̀ sílẹ̀. But àwọn àṣetì pọ̀ nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run yìí wá bẹ̀rẹ̀ sí di ńlá, tí àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n bẹ̀rẹ̀ sí tọ́lọ́run. Ẹ wo bí Saul, nígbà tí Jésù jí dìde, ó lọ gbàwé lọ́wọ́ àwọn ìjọba, ó láwọn ọmọ ẹ̀hìn máàní tó fẹ́ máa polówó ọ̀gá wọn, ó ní kan fún un níwèé kó máa dè wọ́n. Òun fúnra rẹ̀, Ọlọ́run yà á ní wèrè láàrin ọ̀nà. Àwọn ọmọ ẹ̀hìn gangan, nígbà tí wọ́n gbọ́ pé kí wọ́n lọ sọ́dọ̀ rẹ̀, ẹnìkan ní, "Ah, ẹni burúkú ni, ó ti gbàwé, à ń sá fún ni." Olúwa aláyè òní ó lóun fẹ́ lò ebó tó ṣiṣẹ́ jù wọ́n lọ, and he's a lawman. Òun ló tún kọ èyí, òun ló kọ epistle to this, epistle to that nínú Bíbélì láàrin àwọn ọmọ ẹ̀yìn. Òun gan fẹnu ẹ̀ sọ, ó ní èmi ni mo kéré jù nínú àwọn apọ́sítélì, ó ní ṣùgbọ́n mo ṣiṣẹ́ jù wọ́n lọ. Education ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í dára ní orílẹ̀-èdè. Ó kàn jẹ́ pé àwọn ìran kan wà, wọn ò gba education gbọ́. Àwọn ọmọ wọn á máa bára káàkiri, àwọn ọmọ wọn á máa ṣèṣekúṣe káàkiri.
Àlùmọ́jìrì.
Àwọn wọn á máa pè wọ́n lálùmọ́jèrì nítorí pé wọn ò jẹ́ kán kàwé. Ṣùgbọ́n nígbà tí ìwé bẹ̀rẹ̀ sí jáde nísìn, oníkálukú ti ń sọ àti ń sọ education di nǹkan, torí ìwé, ó ní ìwé a máa sọ ní dọ̀gá, àbí kò sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni,
Ó ní múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́yìn fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́.
gbẹ́kẹ̀lé,
Ó ní ìyá rẹ̀ lè lọ́wọ́lọ́wọ́, bàbá lè lẹ́yìn. Ó ní bó bá gbójúlé wọn lóòótọ́ tán mo ẹ̀rí. Ó ní ẹ̀kọ́ a máa sọ ní dọ̀gá. Nípasẹ̀ education, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ti jọba lórílẹ̀‐èdè yìí. Ìwé ti bẹ̀rẹ̀ sí fọkàn wa balẹ̀, ọgbọ́n ti ń pọ̀ sí i, àti ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ èyí tó ń ràn wá lọ́wọ́. Àdúrà ló gbà débẹ̀. Kí wọ́n sọ pé kí wọ́n má fi àkókò kan máa yin Ọlọ́run pé kò ní ìdí yẹn, ẹ̀jẹ̀ apààyàn tì. Ọlọ́run tó ti gbé nǹkan yẹn kalẹ̀ láti gba ìbẹ̀rẹ̀, tó ti wà láti ẹ̀kọ́kọ́ ṣe, tó dẹ̀ ti wà dí sí, tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló máa rí láéláé. God of tree ńkọ́? Ọlọ́run igi àbí Ọlọ́run iyẹ̀pẹ̀? Kì í ṣe Ọlọ́run ló nìkan ẹni.
Ọlọ́run ló ní. Ọlọ́run ló ní.
Ìwọ ni landlord àgọ́ ara ẹ, bọ̀ tí ó rẹ́yìn ara ẹ. Tó bá múra tán sí gẹ́gẹ́ bí o ṣe jẹ́ olóòtú ètò, ó ní style oríṣiríṣi tó máa wọ̀. Èèyàn ló máa sọ, "Ah, ó dáa, ah, fìlà yẹn máa fi tiẹ̀ o." Ìwọ fúnra ẹ ò mọ̀ bó ṣe rí. Wọ́n dẹ̀ máa fọwọ́ sà pé èmi alára, I myself. Tí bàbá bá dẹ̀ mú ẹ̀sùn sí wà á di dìdìrìn. Imú rẹ nìkan ni ó máa pariwo. Ẹnu ẹ tó fi ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run á ní kó di yẹpẹrẹ. Etí ẹ tó fi ń gbọ́ràn yẹn, Olúwa ní kó má gbọ́ ẹni tì mọ́. Ojú ẹ tó fi ríran yẹn, Olúwa ní kó pàdé nínú ilẹ̀kùn méje tó wà nú ara. Ẹ̀yọ méjì péré mbẹ̀ ni ó mọ ìyẹn pé atẹ́gùn. So gbogbo ìgbà là ń kú tá à ń jí. Tá a bá sùn lálẹ́ yìí, a kú nìyẹn. Tó bá dàárọ̀ là á jí. Tó bá ti ṣẹ́ni tó kú fínrín, kò ní mímọ́. Ọlọ́run kó má gbẹ̀mí lára wa.
Àmín.
Tó náà àwọn tó sọ bẹ́ẹ̀, òye ni òye wọn. Mo dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n á lè máa rò tó lóòótọ́. Ohun tó bá ti máa dára, ó gbọ́dọ̀ látakò. There must be a opposition to a government. Ẹ pẹ́ tó bá ti ń ṣèjọba lórílẹ̀‐èdè yìí tí mo mọ̀, wọ́n á ní ruling party.
Ẹgbẹ́ tí ó bá ti tẹ̀lé wọ́n ní opposition.
Party.
Opposition yẹn gbọ́dọ̀ máa wà, àtakò gbọ́dọ̀ wà ńgbà tó kùnkùn ti wà tí ìmọ́lẹ̀ wà. Ṣùgbọ́n at last, ìmọ́lẹ̀ àti òkùnkùn wọ́n jọ ń ṣe pọ̀ ní. 12:01 a.m. is 12:01 a.m., 12:01 p.m. is 12:01 p.m. Nígbà tá a dẹ̀ ti ní 12:01 p.m. yẹn, ọ̀sán gangan ṣe ni o. Nígbà tá a ní 12:01 a.m., òru ni o. Ẹ wo nísìnyí, tó bá máa di 31 to 1, ọmọ tán bá bí ní aago 12, ìbáṣepọ̀ kọjú ìṣẹ́jú kan, new year born ni o. So kí ló dé tíjọba ń kíyèsí bẹ́ẹ̀ wọ̀nyẹn? Kí ló dé tá à ń pe àkókò kan ní Mother's Day, Children Day, Oríṣiríṣi Father's Day tá a máa ń ṣoríṣi.
Father's Day?
Ẹ dẹ̀ rí i pé nínú ọdún tuntun, gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ yẹn, nínú òpin ọdún báyìí là ń ṣèkórè gbogbo ohun tó ní kálukú gbìn, á ṣèkórè ẹ̀. Kí ló dé tá a máa yin Ọlọ́run? A dẹ̀ ń pè ní new year. Gbogbo a máa wẹ ẹni ọdún tuntun, Kérésìmesì ọdún dé, ọdún Olúwa, Kérésìmesì ọdún dé, ọdún onígbàgbọ́, Kérésìmesì ọdún àtúnkọ́lá mọ́dún. Àwọn àkókò ẹ, mo rántí orin kan, ó ní Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ ijó sí iye. Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ fi ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ fi jó sí i o. Nítorí ó jẹ́ ohun ayọ̀ kéèyàn la ọdún já, odidi oṣù 12, 365 days, 52 weeks.
Láì
Kọlọ́run wà là kó wà làjá láti ibì kan bó sì kan kó ní rárá. Ẹ wo gbàtà abábímọ lónìí, ọjọ́ tàbí la máa kọ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣọjọ́ yẹn ló gborúkọ. Ó gbọ́dọ̀ gbọ́sàn 7 àtòru 7 ká tó fún lórúkọ. Tó náà bí a bá ń sọ bẹ́ẹ̀, à ń kó yín ara wa kéré, àlòkó yín Ọlọ́run kéré. Kò ṣe rí nìyẹn lótú.
Ẹ ṣeun púpọ̀. Ẹ kò látẹ̀kan bàbá. Ọ̀pọ̀ àwọn èèyàn kan wà tí wọ́n jẹ́ onígbàgbọ́, wọ́n máa gbọ́ Ọlọ́run gbọ́ púpọ̀ o. Láti January, wọ́n sì ń béèrè fún nǹkan kan ṣáá, bẹ́ẹ̀ wọn ò sì rí gbà. Wọ́n ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe, wọ́n gbàdúrà títí, wọ́n gorí òkè, wọ́n lọ pẹ̀tẹ́lẹ̀, síbẹ̀ wọn ò rí gbà.
Wọ́n dẹ̀ lọ sétí òkun.
Wọ́n tún lọ etí òkun, wọ́n wẹ̀ odò dánwò, wọ́n tún wẹ̀ ọṣẹ. Ẹ bàbá, kí ló fà á títí wọ́n fi rí bẹ́ẹ̀? Kí ló sì yẹ kí wọ́n ṣe? December rí, wọ́n tún ti ń sunkún pé ṣé báwọn ó ṣe bá wọ 2024 rí.
Ẹ ṣé olótú. Ẹ ohun gbogbo làkókò wà fún, gẹ́gẹ́ bí ìwé Oníwàásù orí 3 ti sọ fún wa. A rí kànú Bíbélì wípé ẹnìkan wà nínú ìsun ẹ̀jẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Lọ́jọ́ tàdúrà rẹ̀ máa gbà, ẹ̀mí kan darí ẹ̀ pé kó lọ di aṣọ Jésù mú, ẹ̀sùn ẹ̀jẹ̀ dẹ̀ lọ. Ẹnìkan náà wà létí odò kan tó gbé ọ̀pọ̀lọpọ̀ ọdún bẹ̀ wọ́n, láńgẹ́lì máa ń wá láti wá máa rú omi yẹn pé ẹni tó bá ti kọ́kọ́ wọnú omi yẹn parí wòsàn. Ṣùgbọ́n lọ́jọ́ tí ìgbàlẹ̀ rẹ̀ máa dé, Kristi fúnra rẹ̀ ló rìn lọ síbẹ̀. Kódà ńgbà tó rí Jésù tó ní, ṣó o fẹ́ ká mú ẹ lára dá? Dìwé tó fi dá Jésù lóhùn gan-an bí ẹni tó ti gba kádàrá ni. Ṣùgbọ́n Ọlọ́run ti ní kò ní gba kodoro. Ó ní ọ̀gbẹ́ni, ó ní tó o bá fẹ́ ló lè mú mi lára dá, nítorí mo ti wà ń bí láti ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó ní tí n bá dẹ̀ ti ní kó ń wọ̀ láwọn tó tìlú wá, wọn kàn tì ń sẹ́yìn, torí àìsàn tán fi ń ṣe wọ́n pè ní àìsàn rẹ́rẹ̀ lédè Oǹdó ń bí, bíi pé kéèyàn kan wà nínú ìhámọ́ àìlómìnira ara.
Lè rìn.
Ọlọ́run kó má fi bá wa jà.
Àmín.
Mo gbàdúrà fẹ́yìn tẹ̀ ń gbọ́ mi, ìkankan nínú ẹ̀yà ara yín tá fi ń wò yín bí ẹni pípé yìí kò ní daṣẹ́lẹ̀ o.
Àmín o.
Torí ẹ̀yà ara máa daṣẹ́lẹ̀. Ìdí tọ́lọ́run fi dá ọ̀pọ̀lọpọ̀ àwọn alábùkù sínú ayé nìyẹn. Ọlọ́run ò ní kàn ẹ́ lábùkù.
Àmín.
Tó náà nípa ti àwọn ènìyàn bẹ́ẹ̀, kí wọ́n má sọ̀rọ̀ ìtínú tẹ gbọ́, torí pé ẹni tó dá wa kò gbàgbé wa. Ó ní kò sẹ́ni tọ́lọ́run gbàgbé, àsìkò ní kò tó. Ẹ wo Anna, ìṣòro tó ní, Màmá Sarah, Màmá Elizabeth, nínú àwọn díẹ̀díẹ̀ tí Bíbélì tọ́ka, ìforítì wọ́n pàpà fayọ̀ kẹ́yìn ìbànújẹ́. Ìwọ tó ń gbọ́ mi, bó ti wù kí ìbànújẹ́ ẹ kó tó, òpin adébá lọ́jọ́ kan. Ṣẹ́ẹ́rì táyọ̀ bá dé bá ènìyàn láàrin ọjọ́ 3, á gbàgbé ìyà ọdún kan. Tí ó ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì í dópin là ó gbàlà. Tá a bá wo ohun tí ojú àwa òjíṣẹ́ Ọlọ́run máa ń rí, a sì ti gbà, ó ti wà nú májẹ̀mú wa pé ohun ìtùlẹ̀ tá a dáwọ́lé, a ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Mo rántí ọ̀rẹ́ mi kan lánàá, ó ń kọrin nínú rédíò, mo ń gbọ́ rédíò yẹn ni, torí gbogbo òjíṣẹ́ Ọlọ́run ní tèmi, èmi ò criticize nípa ìjọ. Ó ní wọ́n pè ń fún eléré, accordion ló máa ń fà. Ó ní àfìgbà tó ń gbọ́ òkè lórí ń gbà.
Wọ́n lẹ̀ lóko.
Wọ́n lẹ̀ lóko. Ó lóun wá ṣubú lulẹ̀, ó jórójóró ní gbogbo ayé ṣàṣáájú òun. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀.
Ó ní ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ta ọkọ̀ Ọlọ́run tó mú ògo òun dé. Ẹ jẹ́ ká forí tì í. Òun ló sọ pé bàbá forí tì dópin, èrè ńlá yóò jẹ́ tiwa, agbára yìí ó kanna tí Jésù ṣèlérí pọ̀pọ̀. So náà ìlérí ayọ̀ wà. Ohun tó kàn wá bẹ́ẹ̀ ni pé tó o bá ti mọ̀ wípé o ò bá tènìyàn jẹ́, ẹ o, òdodo rẹ máa gbà ẹ́ sílẹ̀ lọ́jọ́ burúkú. Ẹ gbọ́, ó ní ẹ dúró, ẹ dúró de ìrànwọ́ rẹ, bó tilẹ̀ pẹ́ dúró, bí lè rí náà tilẹ̀ falẹ̀, ṣùgbọ́n kò ní pẹ́ dé. Jésù ń bọ̀ o, ẹ sọ fáráyé, Jésù ń bọ̀ o, aráyé ẹ gbọ́, Jésù ń bọ̀ o, ẹ̀yin ọmọ ogun, ẹ dààmú rẹ̀ yín gírí. Òun ni Michael fi sọ fáwọn Michael, Gabriel, Raphael and Uriel, àwọn ni custom tó ń ṣọ́ igun mẹ́rin ayé. Nígbà tó mi pa ayé run, wọ́n ní kí la tún ṣọ́? Ṣùgbọ́n Ọlọ́run ṣí Michael lójú. Ó ní ha, ẹgbẹ́ mi, ẹ wà sí abó tí ń fẹ́lẹ́lẹ́, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun, ẹ jẹ́ ká dodi mú, èmi fẹ́rẹ̀ dé ni Jésù wí. Káwa náà rán dáhùn padà sọ́run pé a ó dì mú, a ò gbọ́dọ̀ bára jẹ́, nítorí tá a bá ní ká bára jẹ́, ẹ wò gbà tí Jésù láàrin ọ̀rọ̀ méje, ó dédé gbójú sókè ní Eloi, Eloi, lama sabachthani, Eloi, Eloi, lama sabachthani. Nígbà tá a máa túmọ̀ rẹ̀ léde Hébérù sí ọ̀dọ̀ wa, wọn sọ pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èyí ṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Áńgẹ́lì dẹ̀ wá sùn fún onífaradà ìrora fẹ́ dá lẹ́yìn náà dé kò má jọba. Ṣé Jésù ò jọba lónìí? Ṣé kò gbàgbé ìrora ni? Ṣùgbọ́n nígbà yẹn, gẹ́gẹ́ bí ìgbà tí Pétérù yọ̀dá ní tẹ́ẹ̀dá rẹ̀ bàkọ́ ló mọ tó ń lè ṣe fún àwọn ẹ̀kan máa lura wọn. Ṣèbí ọwọ́ kan ni àwọn tó wá pa Sọ́dọ̀mù àti Gòmórà rẹ̀ náà fi fa Lọ́ọ̀tì sẹ́yìn pé bílà agúnmẹ̀tì ẹ̀ àti gbogbo àpàrọwà sí wọn jẹ́ kankan, ọwọ́ náà ṣe báyìí ní gbogbo wọn dẹ̀ bù fọ́jú lù wọ́n. Ìyanu yẹn ni Lọ́ọ̀tì rí nígbà tí wọ́n sọ pé kó palẹ̀ rẹ̀ mọ́, kó tún lè bójú wẹ̀ nítorí òun ò ní fẹ́ pa àwọn tó ṣe lé wọ́n lè ba tèèyàn jẹ́. So Ọlọ́run kò ní jẹ́ káwa jìn sí kòtò. Gbogbo ẹni tó bá wà nú ìṣòro, ó ṣeé ṣe kó jogun ìdílé, Olúwa ń bọ̀ wá fòpin sí. O ò lè bá kú bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tí o bá ti ṣe rere, ara yá ẹ o. Ohun tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn wípé àdánwò yàtọ̀ sí àdántán. Àwọn tí wọ́n ládàntán, bí arọ bá ti bá arọ wá látòde ọ̀run, Ọlọ́run fi ṣe àdánwò fáwọn ata lẹ́sẹ̀ méjì ní àgbọ́dọ̀ gan.
Ká má fi ṣẹlẹ́yà.
Ẹ o, torí pé kò sí trauma tàbí gbóbì tàbí àwọn tó ń tọ́jú egungun tá à ń pè ní orógún tó tún lè ṣe ẹsẹ̀ arọ tó ti wá látọ̀run wá. Mo lọ sí ìlú kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní kẹ́nìkan kúrò ní ìlú yẹn, mo wá lọ plead ìfẹ́ nìyẹn. Wọ́n wá ní bó ṣe wà bí wọ́n ní kò lọ́kọ, kò lọ́mọ, kò lẹ́bí tí wọ́n rí mọ́. Ọlọ́run má jẹ́ kó kú sí wa lọ́rùn. Wọ́n láwọn ti ní arúgbó kan ní ìlú ìrí nígbà ayé àwọn bàbá wọn pé ẹ má jẹ́ kọkùnrin kú síbẹ̀ o, tárúkẹ́ bá kú, ìṣe báyìí ni wọ́n ṣe ń sìnkú ẹ o, ìsìnkú rẹ̀ yàtọ̀ o, kíní kan nígbà tó wá pẹ́ tí wọ́n wò ó pé báwo la ṣe máa lé mọ̀ ní, ó wá lọ jalè. Wọ́n wá tìbí olè yára pé wá òun lọ, kò kú sọ́dọ̀ wọn bẹ̀. Kíkú yẹn òun ṣe kíní kan, ṣùgbọ́n ẹ̀yà tó bá wá sí ayé pé ẹni tó gbúké ìsìnkú rẹ̀ yàtọ̀. Ọlọ́run má jẹ́ kí a rí kú aláboyún.
Àmín o.
Wọ́n gbọ́dọ̀ lanú ẹ̀, kó ń sin ọmọ rẹ̀ sọ́tọ̀, kó ń sin ìyá rẹ̀ sọ́tọ̀. Bí ò sí bẹ́ẹ̀, wàhálà ló máa jẹ́ fún ilẹ̀ tí wọ́n sin sí yẹn. So gbogbo nǹkan ló ní ètò tí àwa bá ti forí tì í, a ó jàjàyè. Torí ẹnìkan lọ sójú ogun, wọ́n ní ṣèbí kọ́ọ̀bù ló gbá bọ̀ láti ogún ọdún tó ti lọ, ó dẹ̀ mórí wálé, olórí ogun ni o, Major General, Field Marshal tó kú sójú ogun, kì í ṣe ológun o. Gbogbo àwa tá a bá wà nínú ìṣòro, ẹ má jẹ́ ká dákẹ́. Àdúrà ṣe pàtàkì. Ó ní má gbàdúrà bàrẹ̀ tilẹ̀ mú ọ ní gbogbo àìní rẹ̀ ìgbà gbogbo, gbogbo wọn ayé yóò bá ayé kọjá, àdúrà wa títí máa gbàdúrà. Tàbá àdúrà ṣe pàtàkì. Àdúrà lọ́lọ́run fi gbé ayé ró kí ìmọ́lẹ̀ kó wà. Àdúrà ni. Ibi tí mo máa ralẹ̀ sí, ibi tí mo máa kọ́lé sí ni àdúrà ni. Ọkàn ni. Torí ẹwà àwọn ọmọ tá à ń bí, a ò mọ mọ́, ẹnìkan ò mọ mọ́, Ọlọ́run ló mọ ọmọ tó máa sìyàn. Òun ló jẹ́ kí olórin kan sọ pé Jésù Kristi láyọ̀ mi, ọmọ ìgbàlà láyọ̀ mi, ilé tí mo kọ́ kì í ṣaláyọ̀, ọmọ tí mo bí kì í ṣaláyọ̀, mọ́tò tí mo rà yìí kì í ṣaláyọ̀ rárá, Jésù Kristi láyọ̀ mi. Torí gbogbo ẹ̀ la máa fi sílẹ̀. Ìgbà tá a bá ń bọ̀ nínú ayé, bá a ṣe ń ṣọwọ́ rèé. Nígbà tá a bá ń lọ, bá a ṣe ṣọwọ́ náà rèé. Àfọwọ́bà sílẹ̀ láyé àwọn láǹfin ẹ lè ẹ kọjọ́ mẹ́ta, ṣé ò ní fawọ́ rẹ̀ yọ? Àfọwọ́bà sílẹ̀ láyé ẹ wo wọn ní eṣinṣin wọn ló bọ́ bàjẹ́ wọn ní kò kéwé. Ìgbà tó wà láàyè ló máa lé eṣinṣin. Kọlọ́run má jẹ́ kó o ṣe gbì, òun ló máa kọ́kọ́ ní pẹ̀lẹ́ o. Hello, o lè mímọ́ ni, o ti kú ni.
Yóò tiẹ̀ wá kọrin sí yẹn létí.
Ẹ ọ ní
Jẹ́ yẹ́yin, jẹ́ yẹ́yin, jẹ́ yẹ́yin.
ẹ Àwa wò tí àní eléyìí ti kú o, àwa yé kòkòrò sí i.
Yóò fẹ́ yẹ́yin sí la.
Má bá tiẹ̀ jẹ́ torí tiẹ̀ ti bàjẹ́. Ẹni tó bá dẹ̀ ti kú, Ọlọ́run lọ́wọ́ sí i. Ló sọ pé kọ́lọ́run mú ikú wa wá láti ọwọ́ àmúwá Ọlọ́run, ká má kú lọ́wọ́ ènìyàn.
Àmín o.
Kọ́ta má rí wa gbéṣe.
Àmín.
Mo gbàdúrà fún yín, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi yìí, wọn ò ní jí ẹ gbé ká tó ṣọdún.
Àmín o.
Ogun tó máa dé bá ènìyàn tó máa kàn ẹ́ tí ò ní jẹ́ kó fayọ̀ ṣọdún, ogun náà ò ní dé ẹ lálejò. Ọlọ́run ti fi àwọn tó ń bínú ẹ, ó ti fi wọ́n bú, wọn ò lè bá ẹ. Ọlọ́run á sọ ẹ́ dafẹ́fẹ́, ò ní ṣe é mú. Ọlọ́run á sọ ẹ́ di iná, ò ní ṣe é gbámú. Ìyẹn ni mo fẹ́ kó o fọkàn sí. Má bara jẹ́, wàá bọ́ nínú ìṣòro. Ọlọ́run tó dá ẹ kò gbọ́dọ̀ fi ẹ́ sílẹ̀ sínú ìṣòro. Òní má fi ibi dán mi wò, torí pé apá mi ò ká. Fohùn rere dán mi wò, èmi rè o Ọlọ́run ayọ̀ mi. Olúwa má fi ibi dán mi wò, torí pé apá mi ò ká. Fohùn rere dán mi wò, èmi rè o Ọlọ́run ayọ̀ mi. Níwọ̀n ìgbà tí màmá Sára ti dìyà ọmọ tó fẹnu ara ẹ̀ sọ níta ló rò pé mo lè fọmú fọmọ. Àròpin nìyẹn, tènìyàn làròpin. Hánà itú tí Pẹ̀nínà fi pa tó dẹ̀dẹ̀dẹ̀ ní tọ́lọ́run fún ẹ rántí ẹkún ló fi tọrọ Sámúẹ́lì. Ìtumọ̀ Sámúẹ́lì ni pé bàbá ẹyọ kan tó bá máa fún mi ṣe ni kó bá mi ṣàmú láàrin àwọn ọmọ, bá mi wòye tó dáa kó bá mi ṣàmú ibi tí ṣàmú ti bẹ̀rẹ̀ ni. Ìwọ náà gbọ́dọ̀ gbàdúrà kọ́lọ́run ṣa ohun tó dáa fún ẹ, torí èso kì í dáa kó má ní pàrùpàrù, ayé kì í dáa kó má láyédèrú. Bí Nàìjíríà ṣe tóbi tó yìí, abiyamọ tó bí wèrè wà ń bẹ̀, abiyamọ tó bí gómìnà, tó bí head of state, tó bí senator wà ń bẹ̀. Ìwọ ló máa gbàdúrà fún wọn lọ́ọ́ máa yéye ọ̀tọ̀ lọ́ọ́ máa àdúrà. Ọmọ wa ò ní ṣe ọmọ ìpè. So gbogbo eléyìí pé à ń bọkàn jẹ́, Ọlọ́run ò gbọ́ tèmi mọ́, mo gbàdúrà kò tí ì tó àkókò ni. Àwọn bàbá wa wọ́n ń pòwe kan nílùú wọn ní ẹsẹ̀ tó rìṣà bá kà fún yàn, wọ́n ní bàbá rìn kò wọ́n nílẹ̀ ò tí ì ṣú, ilẹ̀ máa ṣú. Ṣùgbọ́n adédé wa pè mí nísìnyí, mo ní ẹ wá o, ẹ bá ń tilẹ̀kùn yẹn. Bí bàbá mi jí látọ̀run, wọ́n á ní kókó dádì, ọ̀rẹ́ yín Fásùgbà máa ń béèrè yín. Ah, mo dẹ̀ ti ní mi ò dìde o, kò tí ẹsẹ̀ mi ò tí ì pè ní. So kan kóníkálukú forí tì, bàbá forí tì dópin, èrè ńlá jẹ́ tiwa. Ìwọ ìyálé tí ìyàwó tán fẹ́ lé ẹ tó bímọ lójú ẹ, máa yọ̀ mọ́ ọmọ yẹn, má bínú ọmọ yẹn, orí ọmọ yẹn máa pọ̀ mọ́ wá. Ìwọ ẹ̀gbọ́n tí àbúrò ẹ kọ́lé síwájú ẹ, yọ̀ mọ́ oore yẹn, má dàbí Kéènì tó bínú àbúrò ẹ tó tàn lọ pa. Ìwọ tó jẹ́ pé oko ẹ ò ṣe dáadáa, tẹnìkan ṣe dáadáa, bàbá ń ta ẹnìkan, má sọ pé wọ́n torí ẹlòmíì adédé máa fúnra ẹ̀ lépa ni wọ́n ń lò ra wọ ní àní wọ́n lò ayé ò lè lò ra wọ tèmi o.
Ayé ò lè lọ ra wọ tèmi.
Ayé ò dẹ̀ nílò ràwọ̀ rẹ bó ṣe wí yẹn, torí ẹni tá ń gbàdúrà fún tí ò ṣàmì ṣe ló fẹ́ kéèpè dáhùn. Ẹni ṣàmì kẹ̀ ó fẹ́ràn àdúrà ni. Ọlọ́run á ṣàmì ṣàdúrà wa. Ẹ ṣé púpọ̀ olótùú.
Ẹ ṣeun. Tó ẹ̀yin nírú àsìkò tá a wá wà yìí, àwọn ìjọ lọ́lọ́kan òjọ̀kan wọ́n máa ṣe àwọn àjọ̀dún, ìkórè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá ṣẹlẹ̀ pé ìjọ kan wọ́n fẹ́ ṣàjọ̀dún kan, wọ́n wá pe Zazu, wọ́n ń pè ní wèrè olórin, ní máa bọ́ sọ́ọ́lẹ̀ kọrin ni. Ó ṣeé ṣe kẹ́ ẹ dà mọ̀. Wọ́n á pè
Àṣebí kan ló ń kó nǹkan sórí tán pèlè légún tán ní lágbájá. Ẹnìkan ò mójú ẹ. Ọjọ́ tí mo máa mójú ẹ gan, ọ̀dọ̀ sàn ní mo ti gbà ń sàn níwò ẹni tán pè ní lágbájá rẹ̀. Nílé tó gbé eégún ẹ wọ̀, olóhùn fi dẹ mọ́ ni. Ó dẹ̀ ń jẹun díẹ̀.
Ẹni ẹlẹ́ni tó gbọ́.
Ṣùgbọ́n àlè pẹ̀lú ẹrú bẹ́ẹ̀ pé kó wá sí ṣọ́ọ̀ṣì wá lùlù o. Àgbà bá gbégún wọlé.
Wọ́n wá pé kó wá kọrin, ibẹ̀ ńlá àwọn kan tí wọ́n ń pẹ́ àti ṣe é gbọ́ nílé Ọlọ́run, wèrè olórin lórí pẹpẹ. Àwọn kan pé kò yá sọ bẹ́ẹ̀, ọ̀nà kò sọ́nà tí yóò lè gbà jèrè ọkàn. Ojú wo lẹ fi wò ó, ojú ẹ̀mí?
Ẹ ṣé olótú. Wọ́n ní ká sọ gidi rere, wọ́n ní èso rẹ̀ á di rere, torí ọ̀rọ̀ gángan ni. Ó kọjú sẹ́nìkan wọ́n fi ń lùlù, ó dẹ̀ kẹ̀yìn sẹ́nìkan kẹ̀. Bẹ́ẹ̀ láyé tá a wà nú ẹ̀ yìí.
Ṣe rí eléré yẹn tí wọ́n pè yẹn, mo rí wípé ó ń láti ní kò lè dé ṣọ́ọ̀ṣì kó máa sọ pé Ògúnládé o, ajá ni oúnjẹ rẹ o.
Kò lè débẹ̀.
Orúkọ Ọlọ́run náà là á pè níbẹ̀, àmọ́ pé ó ń bọ́ṣọ lẹ̀, ó ń ṣe yẹn, yẹn nìkan ni ò má pọ́nlé wá, torí Ọlọ́run ò sọ pé kárìn hòhò ká fi nígbà tó dá àwa ènìyàn, aṣọ tó fẹ́ wúrẹ́ iná ló ń bọ lọ́rùn ẹ̀, ṣùgbọ́n àwa ènìyàn wọn ló dá awọ sí wa lọ́rùn. Àwa ti faṣọ bòdì, ṣùgbọ́n ó fúnra ẹ̀ dáṣọ sí wa lọ́rùn, kò lé wa jáde ní hòhò. Stáìlì aṣọ náà là fi rán oríṣiríṣi lẹ́nu. Ṣe ti gbọ́ báyìí? Nítorí náà bí wọ́n bá pè é, mo gbà pé kò ní fẹ́ wọṣọ ìhòhò yẹn wá, kò dẹ̀ ní fẹ́ wá ṣe ìhòhò yẹn. Ó mà pé ti lé torí Bíbélì ní tènìyàn bá jẹ tó bá mu tí kò bá máa tọ́ Ọlọ́run yàtọ̀, ó ló ń jẹ ẹ̀bi fún ara ẹ̀. Ó ní irú àwọn bẹ́ẹ̀ á di olókùnrùn àti aláìlera. Ṣùgbọ́n tá a bá ní ká sọ gẹ́gẹ́ bí òfin, nígbà tí kò ti yin Ọlọ́run, mo kàn rò pé tí àwọn ìjọ tó pè yẹn rò pé àtàbá ló ń bọ̀ yẹn mà pa aráyé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ, èrò á lè pọ̀.
Tí pàṣọ bá wá.
Ẹ̀hẹ́n, tí a bá ní pàṣọ máa ń bọ̀ o, tí a bá sọ pé eléré kan ló ń bọ̀, Bọ́lá rẹ ló ń bọ̀, kí lorúkọ ẹ, mo gbàgbé ọmọ wa, Ẹ̀hẹ́n, tí tó ń bọ̀, ẹ̀hẹ́n, ẹni tí bá wọn nígbàgbọ́ ló máa gbọ́n, tí a bá ní ó fẹ́ perform, ẹ̀yin náà wo ibi tí àwọn boys wọn bá ti fẹ́ ṣeré, àwọn ọ̀dọ́ á pọ̀ ń bẹ́ẹ̀.
Tọ́pẹ́ Àlàbí.
Ẹ wo àwọn ọ̀dọ́ ìwòyí, ohun Olúwa fi ìṣòro méjì síwájú wọn tí kò yé wọn. Aṣọ wọn dálu, red made aṣọ ó dálu. Èkejì, Wọ́n á wọ ṣòkòtò, á pín pátá wọn sí méjì, wọ́n fi ń rìn.
Ó ya lórúnkún.
Nínú ìjọ wa ń bí, nínú ìjọ wa, nínú ẹ̀ka wa, tó o bá dá sùtánà sọ́rùn, tó o sọ pé o ti wọ pa kí la ń pè é, táìtì, tí aṣọ ẹ tí kò kanlẹ̀, tí mò ń wo transparent, ẹ máa lé ẹ jáde ni. Béèyàn bá fẹ́ ṣègbéyàwó nínú ìjọ wa yìí, tó bá tọ́jú tẹ̀tẹ̀, àní kó lọ nu gbogbo ẹ̀dànù, tó bá dé reception kó lọ tọ́jú tọ́mú ẹ̀. Bọ́lá òun ṣe dá ẹ̀ la ṣe fẹ́ kó wọ ṣọ́ọ̀ṣì wá ṣègbéyàwó. So òfin olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹni tí ò káwọ́ ilé ẹ̀ kò lè káwọ́ ìjọ. Irú alàgbà ìjọ yẹn, àwọn ọmọ ìjọ ẹ̀ ló máa advice ẹ̀ pé kó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ní gbà á fòye ẹ̀mí yé wọn. Torí mo rántí Bíbélì, ó ní nígbà tí àwọn ènìyàn gbọ́ pé Jésù dé, tí wọ́n dẹ̀ fẹ́ máa tẹ ara wọn mọ́lẹ̀ pé kán lọ wo, kán lọ wo, kán lọ wo, wọ́n ló pè wọ́n sẹ́yìn pé ẹ ṣọ́ra nítorí ìwúkàrà àwọn Fárísì o, ohun tẹ́ bá ṣe ní ìkọ̀kọ̀ orí òrùlé la ó gbé gbọ́. Ta ló mọ̀ gbà tí wọ́n pè é? Ṣèbí ìgbà tá àríyànjiyàn dé ló dọ̀rọ̀ gbogbo ayé báyìí. Ayé ò dẹ̀ lè ṣáìdì wọn pé kán pè é, nítorí wípé ó jẹ́ ẹni tara, ẹni ara ara ni, ẹni ẹ̀mí ẹ̀mí ni. Tá a bá fẹ́ yí padà wá ń bí o, o máa wá ṣeré ní ṣọ́ọ̀ṣì wa, ṣùgbọ́n kó múra dáadáa o, orin àdúrà la dẹ̀ fẹ́ kó kọ. Nínú ìjọba báyìí, o gbọ́dọ̀ jẹ́ díẹ̀ sẹ́yìn gbogbogbò, o gbọ́dọ̀ lùlù yẹn ní ṣọ́ọ̀ṣì tó wá ń bí.
Ìkan tiẹ̀ ti ṣojú mi rí, wọ́n pè mí kí n wá ṣe MC ní jọ̀ọ́nì. Mo bá gbá máìkì mọ́, mo ṣáà rí pé gbogbo ohun tèmi ń ṣe ọ̀bá wọn lára mu. Nígbà tí wọ́n ó pe ẹni tí ó kọrin, ẹni hun ìkan lára àwọn orin ẹ̀ tó kọ tó sì kọ́ ńbẹ̀, táwọn ọmọ ìjọ ń gbèrin náà ni pé ń kọrin pé àwọn olóṣó dà o, àwọn ọmọ ìjọ ń pè àwọn rèé, àwọn rèé, ọmọ wo bèdà o, àwọn rèé, àwọn rèé. Mo pé nínú ṣọ́ọ̀ṣì ẹgbàá mi, mo bá gbé máìkì lẹ̀.
Ṣe rí i pé ṣe rí i pé ó ti tún yàtọ̀ bẹ́ẹ̀ yẹn? So ìtara tara ni ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí, nítorí àwọn ọmọ wọn yẹn dẹ̀ ní àwọn àṣà kan wà ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa ò gbà. Àwọn ọmọ tó bá ti ń ṣeré, wọn á lùlù, wọn á ṣe wọn mọ̀, tó bá ti kàn wàásù, ò ní rí wọn lórí stage, wọn á jáde síta, wọn á lọ máa ṣe, wọn á lọ máa sọ oríṣiríṣi. Èmi gan nu ṣọ́ọ̀ṣì tó wà yẹn, fóònù ni ó gbé dání tí ó máa type, àwa ò kì í gbà. A lè sísì fóònù yẹn, àní kó wá gbà lọ́sẹ̀ tó ń bọ̀. So àwọn ọmọ ìjọ wa ní kálukú máa wá ti pa fóònù ẹ kó tó wọ ṣọ́ọ̀ṣì. Òfin ni wọ́n ní ìṣèlú ní ìdálù. So àwọn ìjọ yẹn bí wọ́n ṣe ṣe yẹn, á kọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ lọ́gbọ́n pé kò dára kan ṣerú ẹ̀, nítorí pé inú Ọlọ́run kò lè dùn sí. Ẹ rí àwa ìjọ wíníwíní tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, àwa ìjọ èwe ìwòyí, ìfẹ́kùfẹ́ ti fẹ́ pọ̀ jù. Àwọn ìjọ àgbà nígbà táwa wọ̀nyí wà ń kékeré, àwọn Anglican, àwọn Séráfù ló sọ wọ́n dẹni tó ń lùlù. Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló lù. Dùrù ni wọ́n tẹ̀. Gbogbo orin tí wọ́n kọ ń gbà náà lóríṣiríṣi, wà ẹ̀yìn olóòótọ́ láyọ̀ àti ṣẹ́gun, wá ká lọ, wá ká lọ sí Bethlehem, Wá ká lọ wo ọba àwọn áńgẹ́lì, ẹ wá ká lọ júbà rẹ̀, ẹ wá ká lọ júbà rẹ̀, ẹ wá ká lọ júbà Kristi Olúwa. Ṣé ńgbà tó bá ń kọrin ẹ̀mí, tara wa fẹ́ gbé ẹ wọ̀ láéláé? Ọkàn ẹ̀ gan máa wọnú ẹ̀mí lọ pé ah ah, orin ẹ̀mí lélẹ́yìí. Gbàtà ni mímọ́ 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 Olódùmarè, ní kùtùkùtù níwọ̀ yóò gbọ́ orin wa, mímọ́ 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 oníyanu jùlọ, ológo mẹ́ta láé olùbùkún. Nígbà tí èèyàn bá ń gbọ́ wọ̀nyẹn, ẹ̀mí á máa gbé wọ̀. Ìgbà táwọn àwọn ọmọ ẹ̀yìn tá à ń wílẹ̀ kan tó jẹ́ pé orin ìsọjí ni wọ́n kọ, wọ́n lẹ́mìí tọ̀run wá. Ó bà lé wọn. Àwọn bàbá wa gan gbà tí ìgbàgbọ́ ò tí ì dé, tí wọ́n bá jó ijó pípípípípípípípí, ẹ̀mí òrìṣà máa mú wọn. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀.
Wọ́n náà gẹ̀gùn.
Wọ́n á dẹ̀ sọ̀rọ̀.
Wọ́n gẹ̀gùn.
Mo rántí obìnrin kan ní ìlú Oǹdó, làwọn àgbàlagbà pìtàn yẹn, wọ́n ní òun máa ìmàlẹ̀ máa gùn, ọkọ tó fẹ́kẹ̀ ó mà lùúlù. Nígbà tí ìmàlẹ̀ yẹn gùn, ó yà lọ sí kìsìn, ó ní sáìn lára, ó sebẹ̀, ó gúnyán, ó ṣe gbogbo ẹ̀, ó tọ́jú oúnjẹ ọkọ ẹ̀, ó gbé oúnjẹ ẹ̀ sí iyán sí òkè, ó gbé ọbẹ̀ sí yàrá. Bọ́kọ ẹ̀ ṣe dé báyìí tí malẹ̀ mú, ó ní ìyẹn ẹ̀rá pẹ́pẹ́ ọ̀bẹ ẹ̀rọ òpòwò mọ̀ bá tẹ́tẹ́ dùn òun mú jẹ́ tòwó ọ̀la ò látúndùn òun mọ́lẹ̀ ró ìhun òhe. Ọkọ ẹ̀ wọlé lọ, ó jiyán, ó rọ̀bẹ̀, ó tètè mọ bí tọ́bẹ̀ wà, ó tètè bó ṣe gbé yán gbégbégbé, ọkọ ìyàwó gan ijó wà, ijó ọkọ, ijó ìyàwó gan wá pàtáyà. Èkíní, ẹ̀mí yẹn ti darí ẹ̀ láti ṣe ohun tó tọ́. Ọkọ tó fẹ́ lùlù fún òun gan ti jẹun yó, torí wọ́n ní ajá tí ò yó kì í bá ilé tó yó
ṣe. Ajá tó yó ń bá yó ṣeré.
Ẹ rí i pé irú àwọn àmì wọ̀nyẹn, ó jẹ́ àmì bí ìgbà tá a bá sọ pé ẹ̀mí nígbà náà, ibi tó gbégbá nìyẹn. Nígbà tí ìgbàgbọ́ dé, gbogbo àwọn ènìyàn wọ̀nyẹn ni bàbá sọ di ẹni ẹ̀mí. Ẹ̀mí Olúwa ni wọ́n, èmi Olúwa sọ pé, èmi Olúwa sọ pé ni wọ́n yìí wí. Òní bá sọ pé ó ní ẹ̀mí wa o, ẹ̀mí mímọ́ wa, ẹ̀mí mímọ́ mà wà o, ẹ má paná ẹ̀mí o. Ẹni bá paná ẹ̀mí o, ṣe ló kó wàhálà sáyé ara rẹ̀. Ẹ̀mí mímọ́ wa o, ẹ̀mí mímọ́ wa, ẹ̀mí mímọ́ wa o, ẹ má paná ẹ̀mí o. Òun làwọn ayé ṣe yí ara wọn sí awo. Òun làwọn abọ̀rìṣà, wọn ò mọ tí wọ́n lè pera wọn. They cannot call themselves a ritual organization. Àwọn àǹsì àní Christian Association of Nigeria, Muslim Association of Nigeria. Quran kan la jọ ń kà, Bible kan la jọ ń kà. Ìwàásù wa lè yàtọ̀, ọgbọ́n tó ní kálukú ń lò, ọgbọ́n àwọn tá a bá ń bẹ̀ ni. Ṣùgbọ́n ọgbọ́n àwọn òrìṣà kò rí bákan, ìṣọwọ́ sọ̀rọ̀ wọn, ògèdè wọn, ìtàn wọn kò rí bákan. Bó Oǹdó yìí ṣe fẹ́ràn Ògún tó, wọn ò rí kà pé ìlú Oǹdó lògún ti bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó lè náwó pé bí báyìí lògún ti bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká fìyẹn sínú ọkàn wípé gbogbo ohun tí a bá ti ń ṣe tọ́ Ọlọ́run ọ̀tọ̀. Jésù Kristi náà sọ bẹ́ẹ̀, ó ní àwòrán kí ló wà ní owó ìwọ̀n ní ti Késàrè, ó ní kẹfì ti Késàrè fún Késàrè, kẹfì ti Ọlọ́run fọlọ́run. Èmi advice gbogbo àwọn olórí ìjọ, pàápàá àwa ìjọ àsìkò yìí, àwa model churches tọ́lọ́run ṣẹ̀dá, tá à ń yapa nínú ìjọ kan sínú ìjọ kan ni. So a lè wá máa lo àwọn ìjọ kan wà sí aláṣọ fún bíi tiwa, wọn ò kì í tàn bẹ́là. Àwọn kan wà, wọn á wọ sùtánà sọ́rùn, wọn á kó bàtà wọ ṣọ́ọ̀ṣì. Àwọn kan wà, wọn ò kì í wọ bàtà rárá tí wọ́n bá ti lè wọ sùtánà sọ́rùn. Àwọn kan wà, wọn á wọ bàtà tí wọ́n bá fẹ́ dénú ṣọ́ọ̀ṣì, wọn á bọ, wọn á wọnú ṣọ́ọ̀ṣì pé ilẹ̀ mímọ́ ni. Oníkálukú lórí tiẹ̀ wí, ṣùgbọ́n ohun gbogbo rẹ̀ fún ògo, gbogbo rẹ̀ fún ògo, gbogbo rẹ̀ fún ògo Ọlọ́run ni. Ohun tó bá ti mú orí ìyìn bá Ọlọ́run ni ká máa ṣe, ká má ṣe nǹkan ẹ̀gàn, torí bí ayé bá gan nǹkan, Ọlọ́run gan ti gan. Ọlọ́run ò ní gan àdúrà mi o.
Ọlọ́run ò ní gan àdúrà mi o.
Ẹ ṣé olótùú.
Àmín. Ẹ ṣeun púpọ̀ bàbá.
God bless you.
A máa wùyàn kéèyàn jẹran kó pẹ́ lẹ́nu, òfò ọ̀nà fún ní ìgbà fún yàn.
Yes.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bàbá wa, Primate Emmanuel Adeseha JP.
Emmanuel Adeolu Adeseha JP. Olùdásílẹ̀ ìjọ Christ Church of New Testament Aládùúrà Worldwide Nílùú Oǹdó.
nílùú Oǹdó. Kéètì.
Ó sàn. A wà ní nọ́mbà 8 Lijofi Lane ní Odòjọmú Road nílùú Oǹdó. Ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ àdúrà tàbí ìbéèrè lórí gbogbo ohun tá a sọ yìí, torí àríra wa báyìí, ṣùgbọ́n ayé ti lu jára. Fóònù mi ní 080.
337 84831, 08033784831 tàbí 09037772384. Tẹ́ bá pè mí, àdúrà tàbí ìbéèrè, iṣẹ́ wa ni gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ní agbára Ọlọ́run ló mẹni tó ń sìn o. Ní agbára Ọlọ́run, gbogbo wa la máa ṣàmọ́dún. Ẹ mo kí yín o lótú, ẹ kú iṣẹ́ yìí o. Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń ṣiṣẹ́ wọ̀nyí, ẹ ò gbowó lọ́wọ́ wa, ẹ fi ń yin Ọlọ́run lógo. Ohun tẹ́ẹ̀dẹ̀ ń lò àti ìrìn àjò yín nípasẹ̀ owó ni. Àṣírí ìbùkún Ọlọ́run á fi lé yín lọ́wọ́. Ọ̀nà tẹ́ẹ̀dẹ̀ fi máa ṣiṣẹ́ yìí, tẹ́ máa róhun rere tọ́ka sí pé ẹ ò ṣe lásán, Ọlọ́run yóò fi ẹsẹ̀ yín lé. Gbogbo ìrìn àjò tẹ́ bá dẹ̀ rìn, ẹ̀ ní ràrìnrà. Ohunkóhun tó bá gbé yín ìrìn àjò kò ní gbé yín sọnù. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wọnú ọkọ̀, ọkọ̀ ò ní wọnú yín. Gbogbo àwọn akọ̀wọ́rìn yín, ibi ò ní ṣubú lù wọ́n. Ẹ̀ dẹ̀ ní tẹ́ lọ́wọ́ ara yín. Ilé iṣẹ́ yín ò ní gbiná. Ó sì máa dolókìkí. Ó sì máa ní ibi tí Olúwa sì máa gbé ẹ dìde lọ́wọ́ àwọn ẹni ńlá, àwọn tó máa ń náwó bí ẹlẹ́dàá, bí ológógóró, bí pé ṣe lè yàn lo oògùn fún wọn. Ọlọ́run máa gbé wọn dìde fún ẹ.
Àmín o.
Ó ní èmi ni mo ní wúrà àti kíni àti fàdákà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní ṣòlóṣì. Bó ṣe gbórúkọ bàbá ẹ̀ ga, ọmọ tó máa gbórúkọ tiẹ̀ ga, Ọlọ́run á pèsè ẹ̀. Ó dẹ̀ ní mọjọ́ ikú ọmọ. Ọ̀rẹ́ mi ẹnjìníà, tiẹ̀ ò ní bàjẹ́ o. Ò ní sorí burúkú o. Ò ní daláàbọ̀ ara. Ọmọ mi tó dẹ̀ bá wọn wá, ẹ̀mí rẹ̀ máa gùn. Ọgbọ́n àti òye wọn ò ní sọ́dẹ̀ wọ̀ fún ẹ. Ò ní wáyé wá wòran. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ìjì òpin ọdún kò ní pa fìtílà yín o. Ẹ ṣé púpọ̀ o. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí fún wa. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ kí Jésù ọba tàbí sáyé. Ẹ dìde ará, ẹ dìde ká lọ, ẹ dìde ká lọ bí Jésù ọba tàbí fún wa. Àṣẹ ṣàmọ́dún. Merry Christmas.
Merry Christmas.
Happy New Year in advance in Jesus' name.
Amen.
Àṣẹ ṣàmọ́dún o. Á dáa fún mi, ayé ẹ lẹ́nu o.
Fún mi ayé ẹ lẹ́nu.
Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀.
God bless you.
Ẹ máa pín fídíò yìí káàkiri kó rìn jìnnà. Ẹni tí ò tí ì subscribe sí ìkànnì Yorùbá Gidi TV tẹ́lẹ̀, kó ṣe bẹ́ẹ̀ lónìí. Ọdún ayọ̀ láṣẹ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, Òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.